Fágbe tí sọmọ ojolú àrùdà wà lùkò tí wọ́n bá lùkò ọmọ ojosùn àdàkàn àdàkàn lẹ́bọ ọlọ́pàá padà tí fi dálèdè ọ̀run kí ní ọ̀jẹ̀bọ̀ dà fẹ́lẹ́bọ àdàkàn àdàkàn ìbájẹ́kẹ́bọ̀ dà fẹ́lẹ́bọ àdàkàn àdàkàn igúnnugún ara lóde ṣàlàgẹ̀rẹ̀jẹ̀.
Kábíyèsí Ọbáfẹ́mi ọkọ mi, ọmọ arítàngànràn fi ṣèdírí àmọ́, àkọ́bí ẹ̀dùn ará ìlú ọ̀hún kò jẹ́ ńlá àgbósòkun, àkànbí amúṣẹ̀ṣe wọ́n amóríire wọn ní ṣe lásìkò tí ìrọ̀ arójú, ẹyẹ ò ní ké bí eku, ẹyẹ ò ní fọhùn bí èèyàn, aboyún ilé á bí wẹ́rẹ́, àgàn àtọwọ́ àlàbòsùn wọn á fi pọmọ lára, oríire á jẹ́ tọkùnrin tóbìnrin nínú ìlú yìí.
Thank you.
Àyún lọ, àyún bọ̀ lọ́wọ́ ń yọ̀yàn.
Àdàbọ̀ níwọ̀n ràn làbí ojúmọ́ rẹ pé wọ́n wálé ayé nílé bá àdàbọ̀ ẹjọ́ ẹ̀jẹ̀ bọ̀ dà àdàbọ̀.
Ìpèsè rẹ̀ rèé o. Kẹ́bọ̀ ó fi kẹ́bọ̀ ó dà, kẹ́bọ̀ ó dájú lé ọ̀run kókókó. Alára, ire ní tèmi. Mo ríre o.
Oníkálukú ẹ pa ọmọ o, olúwa mi gbé tó bọ̀.
Ẹ kú ilé o.
Kábíyèsí, ẹ káàbọ̀, ẹ kúkú lè dàdùn, kò ní bàjẹ́.
Mo ṣe bí o ti máa sùn ni.
Sùnkẹ̀, ẹni tó mọ àti lọ, ń láti mà ti bọ̀.
Àbọ̀ mi náà ló dẹ̀ ti rí. Pẹ̀lẹ́.
Olúwa ṣeun. Ẹ̀yin báwo wá ní jíjẹ?
Má tún jẹ jẹun kankan mọ́. Jọ pé ó ti late already. O rẹ̀ kì í fẹ́ kí n jẹun tó bá ti late kíkún ọba má lọ yọ.
Ṣé ẹ ṣú ọ̀ṣà?
Oh, very sure. All right, jẹ́ kí n tètè lọ sùn, okay? Sweet dreams.
Kábíyèsí, confirmed.
Ọ̀rọ̀gún o, mo ríre o, ẹyẹlé alárabà kórè wá o. Alára o, alára, mo ríre. Ọbáfẹ́mi. Ọ̀rọ̀gún o, mo ríre o, mo ríre o. Ẹyẹlé alárabà kórè wá o.
Àrùfín àwa gbé tí bàbá gbé tí sọmọ ojolú àrùdà wà lùkò tí bàbá lùkò ọmọ ojosùn àdàkàn àdàkàn lẹ́bọ ọlọ́pàá padà tí fi dálèdè ọ̀run kí ní ọ̀jẹ̀bọ̀ dà fẹ́lẹ́bọ àdàkàn àdàkàn ìbájẹ́kẹ́bọ̀ dà fẹ́lẹ́bọ àdàkàn àdàkàn.
Igúnnugún ara lóde ṣàlàgẹ̀rẹ̀jẹ̀ kọ́ wá jẹbọ kẹ́bọ òfin àkàlàmàgbò sálù ọ̀run ṣàlàgẹ̀rẹ̀jẹ̀ kọ́ wá jẹbọ kẹ́bọ dà.
Ètò rẹ̀ rèé o. Mo ríre o. Ẹyẹlé aláràbà, kórè wá o. Kórè wá o. Alára, mo ríre. Ire ni mo rí.
Ẹgbẹ́ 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 wa.
Òun adáwọ̀ ibi dúró.
Máa rọra, máa rọra, máa rọra. Ẹ rọra gbé wọn, ẹ rọra gbé wọn. Hello, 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 ṣé police station ni ẹ? Yes, accident kan ló ṣẹlẹ̀ ní Alégóńgò. Ẹ bẹ́ẹ̀ ni àwọn èèyàn tẹ́ pọ̀ lẹ́ báyìí, ṣùgbọ́n díẹ̀ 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 mí nú wọn.
Àwọn kọ̀ọ̀kan sì nínú wọn.
Ẹ Alégóńgò gangan tẹ́ bá ti délé apọ̀ ń bẹ̀ báyìí, ẹ rí wà ń bẹ̀ apọ̀ Alégóńgò bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣe wọn àmọ̀ retí yẹn ṣe ẹ ṣe kẹta.
Èyí sáré mọ́, èyí sáré mọ́, ìwà fún àwọn náà lọ́rọ̀
lọ́wọ́ láì kan tí mi ò ṣe sáré mi o ní ẹ̀ka 70 80.
Olórí burúkú làwọn náà, àwọn bá àwọn dẹ́bà wá ti mú tí yóò wá.
Ẹ fún wa.
Kí la wá ṣe báyìí?
Hello, èmi náà ni mò ń sọ̀rọ̀. Kí ló ṣe délé? Accident báwo? Hospital wo ló wà? Mo gbé ìkúlẹ̀ bí ọmọ ará àdúgbò ẹgbẹ́ mi ó! Ará àdúgbò ẹgbẹ́ mi ó! Accident ẹgbẹ́ mi ó! Ìkúlẹ̀ bí ọmọ ṣàánú mi ó!
Kí ni ìjọba fẹ́ mi níbi ìjàmbá ọkọ̀? Àbí aṣọ ń bó ó ṣe wá kan fashion designer ẹ̀ẹ́dẹ̀ gbà mí ni.
Kábíyèsí, ọkàn yín tọ́pọ̀ ẹjọ́ Yusufu ẹyọ kò nú ọ̀rọ̀ kábíyèsí. Ẹ wo bí ìlú bá ń dùn yàngbàyàngbà, kábíyèsí ló dé lórí ìlú náà ni ayé ọmọ kì. Wọ́n bá sì wá jẹ́ pé ó fẹ́ atẹ́gùn òdì wá tí ìlú ń dagun bí ẹsẹ̀ amúkùn, ọba tọ́ba lórí gbogbo náà ni wọ́n máa ké o, ẹ̀yin wọ́n máa kígbe. Àfi ká tètè já amádùá o, kọ́ ló ń jẹ́ kígbà tiwa ẹ̀kọ́ ọ̀tẹ̀ tọmọ lọ́rùn.
Àmì ẹ̀pọ̀ síbẹ̀ náà kábíyèsí, ìṣẹ̀lẹ̀ yìí pọ̀ jù.
Ọ̀pọ̀.
Àwọn ìṣẹ̀lẹ̀ ti pọ̀ jù kí ẹ má lè dà lé yín lórí lọ kábíyèsí. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, odidi ọjà ńláńlá mẹ́ta lọ́mọ jóná.
Bẹ́ẹ̀ni.
Tó ti dúkìá wọn lóhùn ó bẹ̀.
Pátápátá.
Kábíyèsí kò pẹ́ síra wọn. Ilé ìfowópamọ́ méjì làwọn adigunjalè tún lọ jà. Síbẹ̀ wọ́n jà wọn ò lọ lásán. Wọ́n tó pa ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ilé ìfowópamọ́sí ni. Àwọn tó wá fowópamọ́ gan wọ́n fara gbá. Ẹni tí ó sì rà kábíyèsí ó tún san bẹ́ẹ̀. Kábíyèsí, ibi ọ̀rọ̀ dúró dé, ká máa gbàdúrà sọ́lọ́run ni o.
Kábíyèsí, ká tiẹ̀ gbà wípé àwọn èyí tí wọ́n sọ kalẹ̀ yìí kò sí ti yín bẹ̀. Ó ṣàṣòro fún akwarapa kó sọ pé bí wọ́n bá ń sọ̀rọ̀ ìtàn kí wọ́n yọ tòun sílẹ̀. Ilé ìwòsàn tẹ̀yìn fúnra yín ṣèlérí wípé ẹ kọ́ fún ìlú látìgbà tẹ́ ẹ ti jọba ìlú yìí, ìfilélẹ̀ lásán la rí, iṣẹ́ ò tẹ̀síwájú mọ́ ká tó sọ pé a parí. Etí wa ti kún, kétí má di fàròyé káròyé lókun.
Kò burú, máa wá nǹkan ṣe sí.
Ń gbò ní ọ̀wà jẹ́ o kábíyèsí.
Láìpẹ́ náà.
Ẹ má jọ jẹ́ láìpẹ́ yìí. Gbogbo tí ń bá jẹ́ láìpẹ́ ẹ á tún yọ kúrò nú ọ̀rọ̀ kábíyèsí. Ẹ mú láìpẹ́ kúrò nú ẹ. Iná ò ṣeé fi sórí òrùlé sùn kéèyàn tó wá sàsùn wọra. Ǹjẹ́ yìí mọ̀ pé jàǹbá ọkọ̀ tó ṣẹlẹ̀ yìí, ọmọ ẹ̀gbọ́n mi kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọn kan sọ̀rọ̀ ni.
Àbúrò ọkọ tèmi náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú.
Ẹ̀yin ìlú mọ̀ yìí, kábíyèsí, ẹ má wulẹ̀ já lára wa lóògùn. Àwọn àgbà ní bí ọba rúdú bá ilẹ̀ lábí léèrè.
Bẹ́ẹ̀ni.
Ṣé bá wa ní babaláwo láàrin ìlú ni?
Awù.
Ẹ já pé kó gbé fájẹlẹ̀, bó bá sì gbé fájẹlẹ̀, ẹ á sì mẹ́ni tí bá ń ṣàṣe mọ́ṣẹ́ nínú wa.
Ẹgbẹ́ mi dákẹ́.
Kábíyèsí o.
Ọba ọmọ níbí. Iwájú ọba lẹ́ máa wá.
Kábíyèsí o.
Ẹ jẹ́ kẹ́rù mọ ẹ̀ lẹ́rú o. Kíjòyè mọ ọ̀rọ̀ àìníjòyè tíjòyè bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe bí ọba, kì í jẹ́ kí ìlú bẹ́ẹ̀ tòrò bí omi àfòwúrọ̀ kan. Kí ló ṣe yín? Ẹ má lè mú wọn jẹ. Torí pé àwọn relatives yìí ń sìn wọ́n ti wà nínú accident tó lè ṣe fẹ́ kí n lọ wá solution yìí kíákíá. Kíkọ̀ ló ń kọ́ ọ.
Ẹnì kò kí n bí ọmọ tiẹ̀ kó sọ ní mọ́gàjì. Mi ò bẹ̀bẹ̀ fọ́ba, ó tọ́ sí mi lẹ́pẹ̀ mí sí pé kí wá jẹ́. Ok? Kó ní kálukú yín lọ sọ ìwé àgbéjẹmọ́wọ́. Kẹ́yẹ yọnu sùn tí sọ́ba ìlú. Rubbish.
Kábíyèsí o.
Ẹ jọ̀ọ́, kí la wí tó pọ̀ jù ú sìn?
Ọ̀pọ̀lọ́ kábíyèsí ọ̀mọ̀nà odò mọ́nì wọ́n wá dàgbà bòmí lọ. Eégún ṣubú ọ̀sọ́ dídán o.
Ẹ kúlé kábíyèsí.
Yeah, ẹ káàbọ̀.
Ṣé kò sí sweetheart?
Kò sí nǹkan.
Kábíyèsí, ìgbà tí mò ń bọ̀ ń sin mo pàdé àwọn olóyè yín. Ọ̀rọ̀ tí mo bá lẹ́nu wọn sọ̀rọ̀ tí yàn gbọ́dọ̀ fọwọ́ yẹpẹrẹ mọ́. Wọ́n ní ẹ kọbi ara sí gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ lásìkò yìí. Pé kò dákẹ́ ní ẹ̀ṣin kankan. Especially lórí àwọn relatives tí wọ́n ní mọ́tò accident yẹn. To me, mi ò dá wọn lẹ́bi. Torí náà tí wọ́n lé náà wà àti mọ́ ẹni tó ń ṣe tiwọn á ṣòro gan.
So, Olórí, what are you trying to insinuate?
Ẹ jẹ́ kó mọ̀ pé we are not taking the issues of this town for granted. Ẹ jẹ́ kó mọ̀ nípa ẹbọ tẹ́ ẹ̀ gbé every month now.
Ẹbọ o, ṣé o ṣe pé bóyá o ti lọ sọ fún wọn?
Sọ fún wọn bíi ti báwo? Ṣé ẹ rán mi sí wọn ni? Ẹ wò kábíyèsí, tí Àlàbí tá à ń torí ẹ̀ gbàwẹ̀ bá pè ní lára gbígbẹ, ẹ jẹ́ kálábí mọ̀ pé torí ẹ̀ kọ̀ọ̀kan la ṣe ń gbàwẹ̀.
Nimi, wo kò kàn ẹ́ lọ́rùn aṣọ ẹ níbi tó gbé ya.
Ẹ̀yin olóye, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má bínú. Ẹ wò tẹ́yìn náà bá tún ní kẹ́ ẹ yá ń sìn, kábíyèsí máa fẹ̀yìn lélẹ̀ yakata ni.
Olórí, àwọn olóyè àwọn ọmọọmọ bínú ti à ṣe bíbí ló ṣe tùbà tí ó tùsẹ̀ làwọn olóyè ń bá dé.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa náà la sì mọ̀ pé bá rọ bá rọgbó àti rẹ́ran kó rọrùn núgbó yọ̀ọ́ nira o.
Dandan.
Ó ti ń nira báyìí, ẹni tó kàn ló mọ̀.
Olórí, ẹ tún gbọ́kàn sí. Ṣé ẹni bá ń kíyà mi kọ́ láǹtẹ̀ wí o? Kò sí gbogbo ètùtù kankan tí kábíyèsí ń ṣe táwa olóyè rẹ ọmọ o. Bẹ́ẹ̀ni, aṣọ wa dáa kó didi ọba àlùkò mọ́ sí ètùtù kára ó tó nìkan sọ dáa.
Ẹ̀yin olóye, ètùtù tí kábíyèsí ń gbé kó lè tùbà kó lè rọrùn náà ni kábíyèsí ń gbé tutù fún un.
Irọ́ ni olórí, ẹ má bínú pé mọ̀jà yíyan o. Àwa wí táyì kábíyèsí wa bínú, wọn bínú kó wájà olóyè torí kíni? Bí o ṣe sápẹ̀lẹ́ fọba tí ò lólórí iná làbùkù òjìnà sí kábíyèsí tí ọba tí lólóyè o. Àwọn olóyè tá a jókòó àti pinnu pọ̀ láàrin ara wa, á bọ́ lẹ́kẹ̀ẹ́ ilé, á sì wà kó fún ọ láàárọ̀ la.
Bẹ́ẹ̀ ni, ṣe bí kábíyèsí bá jọba tán kan tó dolóyè mọ́.
Ẹ wò, ẹ̀yin olóyè, mo bẹ̀ yín, ẹ má ṣe bẹ́ẹ̀. Ṣé bí kò ṣe kábíyèsí ló fi yín joyè? Ìlú ló fi yín joyè, ìlú náà ló fi kábíyèsí joyè. Ẹ wá wo wíwá tí mo wá yìí, kò ń ṣe mi mo rán mi wá o. Kábíyèsí ló rán mi wá pé kí wọ́n á pẹ̀tù sí yín nú, pé gbogbo ibi tó bá tún wá kù sí àwọn máa ṣàtúnṣe. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín.
Ẹ̀yin babes, ṣe rí níbi tá a wà yìí, oríta má tijú agbo má dọ̀là rẹ̀ là ń pè. Ó yẹ ẹsẹ̀ ṣe bó bá ṣe wù yín. Bẹ́ẹ̀ ni, èmi ò kí ń ṣalówó lè. Mo máa ń gbówó ní anywhere, anytime, any day, owó máa wà lára mi bákan ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́, tí bá tún sùn, tí bá tún jí, owó ń bá mi sùn, owó ń bá mi jí ni.
Really? So nǹkan tẹ́ ń ṣe láti sọ fún wa ni pé káwa ọmọ bàbá náwó náwó, kábẹ́yìn ọmọ bàbá olówó náwó.
Ó gẹ́ẹ̀tì ẹ̀ fún mi fáìfẹ́. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣe rí, kò sí nǹkan tẹ́ fẹ́ jẹ, kò sí nǹkan tẹ́ fẹ́ mu. Agbára Ọlọ́run ká, let's go.
Okay now, no problem. Àwa gan wà lè fún yín.
Really?
Yeah. In as much tẹ́yìn ò bá ti lè náwó bí ẹni tó fowó ránṣẹ́, àwa náà ní kẹ̀rẹ̀ láti bá yín ná bẹ́ẹ̀ tí ò ní dọ̀la.
Èmi. Dọ́bù ni màá fún ẹjọ́ ọmọdé yìí bí mo ṣe fẹ́ nìyẹn.
Ẹ̀yin girls, ó dọ̀lá kílẹ̀ tó mọ́.
Lálẹ́ ìfàájì unlimited.
Ẹlẹ́dì ìdílé mọ́ bẹ́ẹ̀ ṣe wà.
Bẹ́ẹ̀ni, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀yin nìkan ni lálẹ́.
Máa bà yín jẹ́ jù.
Bàbá sọ yẹn.
Ó yá, ẹnu ẹ̀ láwa yìí.
Barman.
Kí lẹ fẹ́?
Bá mi jẹ́ kí tébù kó túbọ̀ kún sí i, kó wá gbé ẹja wá fẹ̀mí. Kọ́kọ́ gbé music yẹn sókè, kí wọ́n gbọ́n jù sókè, kájó káyọ̀, ẹ ṣe bó ṣe wù yín, owó wà, owó rẹpẹtẹ. Let's go there.
Ẹgbẹ́ sókè.
Ọmọ tó pẹlẹbẹ yìí ló wà
Music yẹn dáa.
Kábíyèsí sá.
Ń gbọ́, kí ni nǹkan tó sọ fún account officer mi?
Wípé kí ni sá?
Wípé kí là ń kó ni? Ó máa bàjẹ́ gan-an. Mo jẹ́ ń bi ẹ́ léèrè question, ó dẹ̀ tún fi question tún dá mi lóhùn.
I'm sorry, sir.
Be sorry for yourself. O gbọ́? Be sorry for yourself. Ìwọ lọ bá account officer mi, ó sọ fún pé kó má fún mi lówó kankan mọ́.
Rárá sà, bẹ́ẹ̀ yẹn kọ́ sà. Mo kàn ní kán jẹ́ kí n máa mọ̀ tẹ́ bá fẹ́ gbowó ni sà.
Ó kí n jẹ́ kó máa mọ̀ tí wọ́n bá ti fẹ́ gba owó bí. Owó bàbá ẹ, owó tó ń ṣiṣẹ́. So pẹ̀lú wàhálà ìlú tí mo gbà yìí, tí n bá ti fẹ́ gba owó sìn, then I have to come to you. So màá tún wá bẹ̀ pé mo ti fẹ́ gba owó tí màá ná, or what are you trying to say?
Rárá sà, but mo kàn as an accountant mo rí pé expenditure wa ó ti ń pọ̀ ju income wa ni sà.
You're just being stupid. O ti ń cross limit ẹ, okay? Ilé ẹ o ti ń ga ju onírè lọ. And kó ti wù kí igi mú alágbàro kó gùn tó ẹni tó gbógbó fún lọ́gá ẹ̀. Now, this is my verdict. You are fired. O ṣiṣẹ́ pẹ̀lú mi mọ́. Lọ́wọ́ ṣẹ́ mi ṣe. Go off my phone.
Rárá sà. Ẹ kábíyèsí sà. Hello sà. Hello.
Idiot.
Mi ò sọ pé ṣé wọn understand mi ni. Mi ò understand. In fact, ọ̀rọ̀ wọn ti sú mi. Ṣé wọn understand pé à ń náwó nínàkúnà ni? Àbí?
Ó ti tó o. Ẹ tó bá ní kúrò níbi iṣẹ́ mi, kò ń ṣe kúrò láyé tí Elédùmarè dá.
Ó yé mi mà, ṣùgbọ́n tí àtijẹ àti mu ẹ̀dá bá dí bí ìgbà téèyàn wà lẹ́wọ̀n ayé ni. Ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ̀ wọ́n kó jẹ́ kí n padà sẹ́nu iṣẹ́ mi. Kéde máa wo nǹkan tí mo sọ yìí, títorí tiwọn náà ni o. Torí tó bá burú fọ̀gá ilé iṣẹ́, àwa ọmọlẹ́yìn ẹ̀ náà máa pín bẹ́ẹ̀. Ẹ wo, every month 2 million náà máa ń gbà l'account.
₦2 million?
Bẹ́ẹ̀ ni mà.
Every month?
Bẹ́ẹ̀ ni.
Kí ló fi ń ṣe?
Kò yé mi náà.
Lóòótọ́ owó yẹn pọ̀, kò yẹ. And then ètò ẹ̀ ní láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ níbi iṣẹ́. Àmọ́ anytime tó bá fẹ́ bá sọ̀rọ̀, máa ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Èmi náà mọ̀ pé ó máa ń bínú. Ọbáfẹ́mi is temperamental, I know. But anytime tó bá fẹ́ bá sọ̀rọ̀, máa fẹ́ kó máa gbé wà rẹ̀ lẹ̀wọ̀, kó dẹ̀ máa dágbádá ṣe bí o ti mọ̀ ọ́n. Ó ti yẹ ẹ. Tí ọ̀rẹ́ yẹn bá sọ fún yàn pé òun lòún gbọ́n jù nílé ayé, wàá tún fi kún fún pé àti lọ́run gan. Ṣó yẹ?
Ó ti yé mi mà.
So má worry, o lè máa lọ. Má bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó gbọ́.
Yes, ma, ẹ ṣé. Àmín mà, ẹ ṣé mà.
Ṣé torí ẹ̀ ló ṣe mu drink ẹ?
Kò kàn wo mímu ni mà.
Ok, pẹ̀lẹ́. Kò take care.
Ẹ ṣé mà. Thank you ma.
₦2 million.
The deed has been done. Kó lọ wá iṣẹ́ tí ẹ síwájú.
My dear, tiwa náà lọmọbìnrin yìí ṣe. Kò kúkú nígbà ju basic salary ẹ̀ náà lọ. Ẹni tí ò fẹ́ kóyún ṣẹ́, ṣó máa gbàdúrà kọ́mọ kú ni? Ìjọ, ìwọ náà mọ̀ pé òkè ń pẹ́ bínú. Tó bá ti wá rí nǹkan bínú nìyẹn, máa try láti calm down. Jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mo ti gbọ́, it's fine.
Ìyẹn wá dúró síbì kan.
Ẹ gbọ́ kábíyèsí, kí lẹ máa ń fi 2 million naira ṣe ní oṣooṣù? Accountant yín ní 2 million naira lẹ máa ń gbà lóṣooṣù cash.
But ó mọ̀ pé mo máa ń rúbọ òlu lóṣooṣù náà.
Ẹbọ lẹ fi 2 million naira gbé.
Ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù. Kí ló dé? Bí èèyàn bá fẹ́ gbé ètùtù kí ayé àtọ̀run kó lè rojú, kò gbọ́dọ̀ lè tó yẹn. Abẹ́lẹ̀ ń ta sí i. Ẹ fẹ́ gbẹ́bọ nítorí ìlú kan ṣoṣo kó lè dán kó lè dùn. Ẹ wá ń lo 2 million naira. Bí ẹ bá rẹ́ni sọ fún yín, ó ti pọ̀ jù.
Torí ẹ̀ ló ṣe ń pariwo lé mi lórí.
Rárá, kábíyèsí, kábíyèsí, mi ò tó bẹ́ẹ̀, mi ò tó pariwo léyìn lórí. Ẹ wo bówó yẹn ṣe ká mi lára sí ni mo ṣe sọ̀rọ̀ ni. Mi ò tó bẹ́ẹ̀.
Owó ṣe ká ẹ lára sí ló ṣe sọ̀rọ̀. Ló ṣe wá hó lé mi lórí bẹ́ẹ̀ yẹn olórí. Ó mọ̀ wípé ẹ kó la máa ń kí ọmọdé, ẹ máa rọra la máa ń kí ẹgbẹ́ ẹni, kẹ́pẹ́ la ń ká gbàlagbà. Ní mí, mo ti di àgbàlagbà, ọba ní mí, ọba lórí ohun gbogbo ni. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, ó yẹ kó wọn ẹ lè máa lọ sílẹ̀, máa bá mi sọ̀rọ̀ tútù. Ohun tútù ni kò fún wa bá mi sọ̀rọ̀. Torí pé ohun tútù máa ń tẹnu ẹja bọ́.
I'm sorry.
It's fine.
Kábíyèsí, báwo la ṣe wá fẹ́ sọ ti ọmọ accountant yẹn sí?
Ní mi Ṣàngó kì í yọ lẹ́nu kó tún kó jẹ padà. Bygone is bygone.
Kábíyèsí, ó dàárọ̀.
Ká sùn rẹ̀.
Ẹ̀yin olóyè, àkùkù bí fálẹ́rè.
Ẹbí ọ̀dà
gbogbo tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ èfó sì sọ.
Ẹ ṣeun.
Iwájú ọpọ́ ọgbọ́, ẹ̀yìn ọpọ́ ọgbọ́, olùmúlọ́tún ọlọ́kan ló sì àárín ìtọ́ ọ̀run. Àgbélégbọ́n tọgbọ́ àgbélémọ̀ ti mọ̀ bá a bá pẹ̀lú lóríta làtúmọ̀ rẹ̀ sí ire. Ẹ̀yin olóyè, ẹ̀gbọ́n tí Ifá wí. Ifá ní omi sẹ́lẹ̀ rú òmù kéǹgbé adífá fún àgbègbè wọn ran tí sọmọkùnrin ìgbẹ́kó sí. Ifá ní bẹ́kú lọ́gbọ̀ gbẹ́kú ọmọ lọ àgbègbè wọn ran kẹrù rí ọmọ lọ àwọ̀ ọ̀rajà kú. Ifá ní bẹ́jà lọ́gbọ̀ ọgbẹ́jọ ọmọ lọ àgbègbè wọn ran kẹrù rí ọmọ lọ àwọ̀ ọ̀rajà kú. Ifá ní bí ẹran lọ́ba gbà ní ọgbẹ́ran ọmọ lọ àgbègbè wọn ran kẹrù rí ọmọ lọ àwọ̀ ọgbẹ́rù kú. Ẹ̀yin olóyè, ẹbọ láṣẹ o tí gbogbo ìlú yìí dùn padà.
Ẹ ṣeun awo, yóò mọ ju yín ṣe. Ní tẹ́ ń jẹ́ kó yé wa ní ìsinmi wípé ètùtù láàṣì sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí tí gbogbo nǹkan ló wá fi wá túbà tí ó tún padà tó ṣe.
Gbogbo ẹ̀ ni ó dùn.
Ọ̀tá ọ̀dà.
Ṣùgbọ́n tá a bá wá pèsè ẹbọ yìí tán o, kábíyèsí aláṣẹ kejì òòṣà àwọn ni wọ́n súre sí ẹbọ náà ká tó gbé lọ sí ibojì ẹbọ. Tá a bá ti wá ṣe bá ń tán, ẹbọ òfin ẹbọ dà yóò sì dóde ọ̀run.
Ẹ bàbá wo, ẹ dákun, ẹ já ṣe sùúrù. Ẹ ní kábíyèsí ni ó súre sẹ́bọ̀. Ẹ bá a bá kọ̀ tá a bá rí kábíyèsí, ẹlòmíì ò lè súre sẹ́bọ̀ ẹni láì kábíyèsí.
Lópin ìgbà tó jẹ́ pé ìrènìrè ń jẹ́.
Ẹ wò mí ẹ̀yin olóyè, bá a bá rí tàǹgìrì awo òwú o, oṣù káràbàtà sì ní kọ̀rẹ́rù àgbà, àfi tá a bá rí kábíyèsí kí wọ́n rúbọ sí i.
Èyí ga o.
Olórí.
Kábíyèsí.
Kí ló dé ò tí ì parada ni? Ó yá, ó yá, lọ múra kó wá wúre sẹ́bọ̀ kí n lè tètè gbé.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré paradà.
Ó yá, kó o tètè lọ kó ṣaṣọ ẹ̀. Mọ̀ pé àtìgbà tí mo ti gorí ìtẹ́ ni mo ti ń gbé. Mi gbọ́dọ̀ kóṣù kan jẹ́.
Bẹ́ẹ̀ni.
Tí mi bá fẹ́ wà láwọn alálẹ̀, mi gbọ́dọ̀ kóṣù kan jẹ́. Tètè.
Kábíyèsí.
Tún tí kò àkàlà máa bọ̀ wá gbẹ̀bọ̀bà.
Àwa gbé tí bàbá gbé tí sọmọ ojolú àrùdà wà lùkò tí bàbá lùkò ọmọ ojosùn àdàkàn àdàkàn lẹ́bọ ọlọ́pàá padà tí fi dálèdè ọ̀run kí ní ọ̀jẹ̀bọ̀ dà fẹ́lẹ́bọ àdàkàn àdàkàn ìbàjẹ́kẹ́bọ̀ dà fẹ́lẹ́bọ àdàkàn àdàkàn igúnnugún ara lóde ṣàlàgẹ̀rẹ̀jẹ̀ kọ́ wá jẹbọ kẹ́bọ òfin àkàlàmàgbò sálù ọ̀run ṣàlàgẹ̀rẹ̀jẹ̀ kọ́ wá jẹbọ kẹ́bọ dà.
Alára mo ríre. Ètò rẹ̀ rèé o. Ọ̀rọ̀gún o mo ríre o. Mo ríre o. Ẹyẹlé aláràbà kórè wá o. Kórè wá. Alára mo ríre. Ire ni mo rí. Ọ̀rọ̀gún o mo ríre o. Mo ríre o. Ẹyẹlé aláràbà kórè wá o.
Alálẹ́kùn lọ jẹ́ orúkọ pẹ́bọ ọ̀sán ní ọ̀sán pẹ̀rẹ̀pẹ̀ orúkọ tí wọ́n ń pè tutù àtẹ́bọ̀ àtètùtù ní mo pè papọ̀ kájábọ̀ òfin kẹbọ̀ dà kọ́sẹ̀ dóde ọ̀run bísìnkú bá kan gidi gbogbo ayaba ní gbọ́wọ́ jọ adébábàdàbọ̀ tí sòdìsẹ́ Olódùmarè ìkọ́ àwísí nílé Ifá àdàbọ̀ ẹjọ̀wọ́ ẹ̀jẹ̀bọ̀ ó dà àdàbọ̀ ròmàwísẹ̀ nílé Ifá àdàbọ̀ ẹjọ́ ẹ̀jẹ̀bọ̀ ó dà àdàbọ̀ níwọ̀n ràn làbí ojúmọ́ rẹ́gbẹ́ mọ́ wálé ayé nílé Ifá àdàbọ̀ ẹjọ́ ẹ̀jẹ̀bọ̀ dà àdàbọ̀.
Alára mo ríre. Ìpèsè rẹ̀ rèé o. Ọ̀rọ̀gún o mo ríre o. Kẹ́bọ̀ ó fi kẹ́bọ̀ ó dà, kẹ́bọ̀ ó dájú lé ọ̀run kókókó. Alára Alára ire ni tèmi. Ọ̀rọ̀gún o mo ríre o. Mo ríre o. Ẹyẹlé aláràbà kórè wá o. Èwí ayé ẹgbọ́ ẹgbà
Hello, darling. Kúlẹ̀ o. Ó ti sùn. Báwo lè jẹ́ ń trouble ẹ̀? Èmi náà kàn ní yọjú sí ẹ, ó ti rẹ̀ mí gan. Good night, sweet dreams. Love you so much. Hmm?
Owó olówó dùn ún ná o. Yes, ó dùn ún ná o. Owó olówó dùn ún ná o. Yes, ó dùn ún ná o. Ẹni tó gọ̀ ló ń gbégun nù. Yes, ló ń gbégun nù. Ẹni gbọ́ ní gbowó rẹ̀ o. Yes, ní gbowó rẹ̀ o. Owó olówó dùn ún ná o. Yes, ó dùn ún ná o.
Yes. Ẹbọ kàkà tí ń tagún láyà. Ọbáfẹ́mi. Hello.
Kábíyèsí.
Olórí, you're welcome.
Ṣé wàá okay?
Yeah, I'm fine. Báwo dẹ̀ níbi tó lọ?
Adúpẹ́ ayọ̀ la bá bọ̀.
Good.
Díà, ẹ rántí káà yín kan tí ẹ sọ fún mi pé ẹ tà ń gbà yẹn? Káà tí mo láì gan yẹn, tá lẹ tà á fún?
Ìyẹn ti pẹ́ gan.
Bẹ́ẹ̀ni.
Kí n tó gun orí ìtẹ́ nìyẹn. Wow. Kò ń ṣe pé mo tà náà ṣe mọ̀. Nǹkan tó bá worth bíi ₦2 million téèyàn wá ní kẹ́nìkan lọ mú ₦200,000 wá kó wá gbà. Ṣọ̀pẹ́ yẹn orí lè ṣe títà bíi dash nìyẹn. Ó dà pé ìkan nínú àwọn staff mi ni mo ta fún. Yeah, mo rántí ìkan náà àwọn òṣìṣẹ́ mi ni. Wọ́n tó bíi méjì mẹ́ta tó ń yọ mí lẹ́nu lórí ẹ̀. Ṣáà tà fún kan ní wọn pé ó kó náà máa gbé yẹn lọ mo dẹ̀ pé wọn náà tún ń like ẹ̀.
Ẹni bẹ́ẹ̀ tí yín rí kò wá ní tán lọ́wọ́ yín láéláé débi tẹ́ máa fi dùṣúnú. Kò wá ní tán lọ́wọ́ afúnifúnni yín débi tẹ́ máa ti dáhùn.
Àmín, ọ̀ṣẹ́ ọ̀ṣẹ́. Ẹ ṣé kò sí tóbi ẹ ṣá?
Ah, rárá.
Rárá, ọ̀ṣẹ́.
Ẹ kábíyèsí, báwo wá ni ọ̀rọ̀ tàwọn olóyè yín?
Wọ́n wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀. Kò sí wàhálà ṣá.
Ẹ ti yanjú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ fọ́lọ́run.
Ọ̀ṣẹ́. Tó bá tẹ̀ jẹ́ ti ẹbọ náà ni, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Àmọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí ni arẹwà máa ń rìn, jẹ́jẹ́ lọ́lọ́lá máa ń yan. Ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ọgbọọgbọ́n ó nìgbín tí ò lọ́wọ́ tí ò lẹ́sẹ̀ ló fi máa ń gun igi tó dán koroko. Tẹ́ bá fẹ́ kí n ṣe fẹnu yẹ̀yìn olóye, ẹ̀sọ̀ lẹ fi máa bá mi sọ̀rọ̀ pẹ̀lú ohùn ìrẹ̀lẹ̀ ni, torí pé ìjòyè ló làbà, ọba ló làṣẹ.
Kábíyèsí, ẹ má bínú, ẹ má bínú sí wa, ẹ dákun. Ẹ̀yin àgbà náà lẹ máa pa lówe, ẹni àìwáyé dọ́gba, ikú nìkan ṣoṣo ló lè mú gbogbo àyè dọ́gba. Tó túmọ̀ sí wípé kò sọ́gbọ́n kankan táwọn àjòyè yìí lè gbọ́n tó lè tó ń tẹ́yìn gangan fi ń darí ìlú yìí. Ẹ dákun, ẹ foríjì ààrẹ kàsí kábíyèsí.
Kábíyèsí, mo bá àwọn òjòyè bẹ̀bẹ̀, ẹ má bínú sí wọn, mo fi orí adé bẹ̀yìn.
Ṣe ṣe darling, thank you. It's fine. Ó ti tán náà nìyẹn, you know. Ó ti tán. Ó kàn jẹ́ pé ó kàn máa ń dùn mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, you know. Tí ẹ bá bẹ̀rẹ̀ sí ní rò pé bóyá ọmọdé ni mí, it's true, torí pé ẹ rí mi lọ́mọdé tẹ̀dẹ̀ fi mí jọba. So lórí ní ẹbọdé yẹn, ìgbà wo ni ẹ máa ṣètò ẹ kí n lè wúre sí?
Ó ti yá kábíyèsí.
Ọbáfẹ́mi, jọ kí ló ń fa ìwà àti Táyọ̀ pọ̀ tó fi ń gba ₦2 billion lọ́wọ́ ẹ̀ ní every month?
Ibo ló ti gbọ́ nípa ọ̀rọ̀ tó bí mi?
Má béèrè bí ọkà ṣe dénú ọ̀ká lọ́wọ́ mi. Nǹkan tí mo bá béèrè lọ́wọ́ ẹ̀ ni kò sọ fún mi. Wo ẹ̀rí tó dájú ó ti wà lọ́wọ́ mi. Fáìlì tí èyí Táyọ̀ fi ń ṣiṣẹ́ lọ́dọ̀ ẹ̀ kó tó di pé ó dọ̀bà lélẹ̀. Sórí bẹ́ẹ̀ ṣe ń pa tẹ́ ṣe ń de gbogbo pátá lábẹ́sì fún ẹ̀ kó sọ. Tó bá sọ, ó dá mi lójú pé tí ọwọ́ ọlọ́pàá bá tẹ̀ Táyọ̀, wàá sọ̀dí àbájọ.
Ẹ dúró, ṣé kìí ṣe wípé àkàrà ti tú sípò? Nǹkan tí mo ní kó ṣe kọ́ ló ṣe fún mi.
Nǹkan tẹ́ ní kí n ṣe náà ni mo ṣe síbẹ̀.
Oh, understand. Mo fẹ́ ní list orúkọ tó máa tẹ̀. Oh, òun kọ́ ló tẹ̀ yìí, tẹkútẹ ló tẹ̀ yìí náà.
Ọ̀gá, ewu mi ò lè ṣe ju bí mo ṣe ti ṣe yìí lọ.
Ṣe fún mi.
Sá.
Èmi ló máa ń bá sọ̀rọ̀.
Mo mọ̀ pé ẹ̀yin ni mo rí yín jókòó.
Kí ló ṣe?
Kò sí.
Ṣé o wà òkè ṣá?
Ọ̀gá, mo wà òkè sá.
Ó wà òkè. Ah, no, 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 no. Tó bá fi ń bá mi sọ̀rọ̀ báyìí, tó dẹ̀ sọ pé o wà òkè, ajẹ́kúrẹ́ ẹ̀ ti dàrú nìyẹn.
Ọ̀gá, orí mi ò dàrú rárá. Ṣé ti gbọ́, mo dẹ̀ mọ nǹkan tí mò ń ṣe. Tó bá jẹ́ wípé orí mi dàrú, á jẹ́ wípé ẹni tó rí ẹ̀ dàrú ló gbẹni tó rí ẹ̀ dàrú síṣẹ́ nìyẹn. Ṣé ti gbọ́ mi? Orí mi ò dàrú.
Ṣé fún mi?
Sá.
Mo ń try láti sọ fún mi pé orí tèmi dàrú.
Ọ̀gá, tó bá rí bẹ́ẹ̀ kẹ́ gbà bẹ́ẹ̀ ni.
Ṣé fún mi? Have you said that to me?
Ọ̀gá, kí ló dé? Ah, kí ló dé?
Ẹ ṣe fún mi? Èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣe fún mi? You tell them ṣe fún mi? Kí ló ṣe? O jẹ́ dìde, dìde! Èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bá tẹ̀kẹ̀ ọ́. Ẹ́
Ọ̀gá. Oṣù ṣe ṣì kọ́ ẹ pa ni.
Onínú fùfù máa ṣọ́ra, onínú fùfù máa ṣọ́ra, ìbínú ò dá nǹkan yìí kó bá níní, òkúròrò kò gbé jẹ́ o.
Ọ̀kadà.
Ẹ máa wò ó sí.
Ọ̀kadà.
Ẹ fọkàn balẹ̀ sẹ́ ẹ̀. Ah, ẹ ṣí bùtù yẹn, ẹ ṣí bùtù yẹn. Ẹ ṣáà máa wò rárá àti ẹ ṣí.
Yes, sir. Yeah. Yeah.
Wọ́n ní ká dúpẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ tí a bá mulẹ̀ tí ò dání. Mo dúpẹ́ títí mo dúpẹ́ pẹ́ ọ̀pẹ́.
Àbá
Mo wá wò pé kí n lè fẹ̀mí mi orin hàn. Ọ̀pẹ mo ti ń lo ilé tẹ́lẹ̀, ó ṣàgbà. Máa yí mọ́.
ọ̀gá, èmi ọ̀gá lórí kíni on top waiting lẹ fún mi lódìdí mọ́tò.
O lójú ẹ ni ò ti wúwo, ṣùgbọ́n lójú tèmi oore ńlá ni. Ẹ ti gbọ́. Ó máa manage ẹ̀.
Ọ̀gá, odidi mọ́tò. Miracle, miracle.
Èyítáyọ̀ kọ́kọ́ gba ₦10 million lọ́wọ́ mi. Àjí o, mo fún un nígbà tí mi ò ní choice. Ó bá kọ̀wé fiṣẹ́ sílẹ̀. Àtìgbà ẹni mi ò tí rí mọ́. Àfìgbà tí mo tún jọba. Bí mo ṣe gorí ìtẹ́ ìlú Àràbà, ṣàdédé ló bá tún ṣẹyọ sí mi lọ́sàn-án ọjọ́ kan bí eégún. Àlejò ńlá la máa gbà yìí kẹ́.
Àlejò ńlá ní kábíyèsí, ó sì wá di kánrin kése.
Ewúrẹ́ ò sọ pé òun ṣọmọ ìyá àgùntàn. Àgùntàn ló ń sọ fún ewúrẹ́ wípé ìyá tòun kò bí kúkúrú. Ok, ń ṣe ni ẹ̀rùn ẹ ó wá ta kété sójò. Kí ló dé, kí ló tó ṣe rí bẹ́ẹ̀?
Ẹ kábíyèsí, ṣe rí agboolé tí kú ti pa láboyún toyúntoyún, tó ti pàgùntàn tọlẹ̀tọlẹ̀, tó ti pajá tòun tògóró, irú agboolé bẹ́ẹ̀ bá a bá lọ sájò láì dágbére kò sí ní tó burú bẹ́ẹ̀, kò léèwọ̀.
Èyítáyọ̀, a kì í fi àáké bẹ́gi àkókò. Kí la gbé kí lójú ọ̀rọ̀ yìí ń bọ́rọ̀ mi lọ́rọ̀ tá a ti pa tó ti kú fínfín bí iná parun.
Kábíyèsí, ẹ má bínú tó bá jọ bí àrífín o. Ṣe é rí bójò bá dá tó tòótọ́ abẹ́ igi kì í dá bọ̀rọ̀. Ọmọ èèyàn lẹ pa kábíyèsí, kì í ṣọmọ ẹranko.
Àjọ wípé ìtàkùn ẹ ti lọ́mọ́ bàrà àgbẹ̀ lọ́rùn, a jẹ́ pé jàǹbá ńlá ló fẹ́ ṣe nu.
Kábíyèsí, ibi à ń lọ ò jìnnà, ibi à ń yà ló pọ̀. Ẹ jẹ́ kí èmi sọ fún yín, ẹ̀rí ọkàn jẹ́ ń gbádùn, ó ń dààmú mi gidigidi. Gbogbo bí mo ṣe ń rí ìyá àti bàbá ṣe fún mi nínú ìyà tí mo dẹ̀ mọ̀ wípé ẹni tó ṣe ikú pa Ògún náà kan ṣoṣo tọ́lọ́run yọ̀ǹda fún wọn, ó wà láyé, ó wà láàyè. Nínú ọlá ńlá tó ń gbégbé ayé kò sẹ́ni tí òun mi tó ń gbégbé ayé àṣegbé. Kábíyèsí, èmi ò mọ bọ́kàn yín ṣe balẹ̀, mi ò gbádùn kábíyèsí.
Èyítáyọ̀, sọ fún mi, kí ni nǹkan tá a máa ṣe tínú òbí òkú ọ̀run fi dùn?
Kábíyèsí, ìbéèrè yín ló pa mí lẹ́rìn-ín. Èló lẹ ní lọ́wọ́ tẹ̀ yọ owó àbúké kábíyèsí? Ṣé ẹ lè sanwó tọ́lọ́wọ́n ọba fi dáa ni? Ẹ sì ní kí ilé a lè ṣe ẹ ń dáná. Kábíyèsí, ẹ máa fún mi ní 2 2 million naira at the end of every month. Kí n máa bẹ́ẹ̀ ni kí n máa fi tọ́jú àwọn òbí ṣe fún mi. Ó dẹ̀ lọ́nà tá a máa fi máa ń gbà.
₦2 million monthly.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ẹ wá gbọ́ o, etí mẹ́ta ò gbọ́dọ̀ gbọ́ sọ̀rọ̀ yìí kábíyèsí. And for your information, fídíò bẹ́ẹ̀ ṣe pa ṣe fún mi kábíyèsí, ó wà o, is recorded. Kábíyèsí, ṣẹ́lẹ̀ mi tẹ̀ ń wò yìí, èmi ò jẹ́yàn kankan láwùjọ. Ẹ̀yin lè yàn tí ẹnikẹ́ni bá gbọ́, ẹ̀yin lẹ fipò yín tàfàlà. Ilẹ̀ lèmi wà already o, mi ò bẹ̀rù ṣubú kankan. And ẹ rántí wípé èèyàn tó bá tóbi òun làbùkù máa ń wá káàkiri. Tó bá wù yín, ẹ pọlọ́pàá. Tó bá wù yín, ẹ ṣe anything tí agbára yín bá ká. Àmọ́ ẹ rántí wípé aláṣọ funfun ní ó yẹ kẹ́ jìnnà sílé pupa. And lastly, ẹsẹ̀ mi méjèèjì tí mo fi rìn wọnú ààfin yìí kábíyèsí, Ni mo fẹ́ fi rìn jáde. Tí nǹkan kan bá ṣe mí, tí mo bá kú sínú ààfin ilé ní kábíyèsí, worldwide wọ́n ti gbọ́. Bẹ́ẹ̀ ni. And this is a copy of the video tẹ́ fi pa ṣe fún mi. Copies yẹn pọ̀ gidigidi gan. Tó bá wù yín, ẹ play ẹ̀ fún gbogbo òlù wò. Ẹ pè yàn kan kó bá yín nu ogún ojú yín. Kò yẹ kí kábíyèsí máa làágùn tó tó báyìí. I'm being caring.
Ah, ah, ah. Kábíyèsí, adúrú nǹkan tẹ́ ẹ bù mọ́ra rẹ̀.
Kí mo wá fẹ́ ṣe? Ẹ bàbá ṣe mọ lòfo ẹni ṣe mọ. Àbí èèyàn ṣáà ní bímọ mẹ́ta kó ní mẹ́rin kú mẹ́.
Kábíyèsí, a kì í lọ́ba ká tún ṣojú. Ṣògo ní ipa ni, ọba bá lórí ohun gbogbo ni.
Mo mọ̀, ṣùgbọ́n bí tọ́rọ̀ yìí dà sí kò ṣeé ṣàǹbẹ̀. Ibi tó wú sí kò ṣeé gbé dìde. Wò sẹ̀rí àti dájànàkú mi fọ́nrán òwú kan báyìí òun ló gbé mi dì. Ṣáàjà ara fọ̀rọ̀ ilẹ̀, jẹ́ ara fílẹ̀ bẹ́ẹ̀ kó máa bá a lọ ṣùgbọ́n.
Kábíyèsí, ṣẹ́yìn náà rí nǹkan tí ìbínú sọ yín dà báyìí? Tẹ́ bá tiẹ̀ bínú, ṣó yẹ kẹ́ ẹ lu staff àbí kẹ́ ẹ fọ́ létí? Ìjọ wo la fẹ́ bọ́nu ilé? Ẹ wo, ẹ jẹ́ ká lọ fi ọ̀rọ̀ yìí tó àwọn agbófinró létí o.
Nìmí.
Kábíyèsí.
Nìmí.
Kábíyèsí.
Olúwa ló ní mi.
Sweetheart, mo ń gbọ́ yín.
Ṣé ipò olórí tó wà ó ti sú ẹ?
Bíi ti báwo? Kí ló dé?
Tí ò bá sú ẹ ló máa ní ká lọ fi ọ̀rọ̀ pé wọ́n pààyàn ká lọ fi tó agbófinró létí. Tó bá kéré kalẹ̀ tó bá kó handcuff sí mi lọ tó mú mi kúrò láàfin kọ́. What are you talking about? Ṣáàjẹra dákẹ́ lórí ẹ̀bẹ̀ yẹn. Mo mọ̀ pé tó bá tó àsìkò àti ṣù, ojú ọ̀nà tí yẹn máa gbà kọjá àlà.
Ọba Fẹ́mi, tá bá ní ká fi Ọlọ́run lẹ̀ kó mólè, aláṣọ àárín òhò.
Jórin o, ṣe filẹ̀ filẹ̀ jáde tó máa lọ ń wò filẹ̀ bẹ́ẹ̀.
Má ṣe o, má ṣe o.
Ẹ kú jókòó sà.
Yeah, báwo ni?
Mo wà pàṣà. Ẹ̀yin náà ńkọ́?
Yeah.
Kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ gan?
Ìkílẹ̀ yìí ní níbẹ̀.
Gbogbo nǹkan la ní, but tẹ́ bá rí bíi black label ńkọ́?
Ah, no, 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 no. Ṣé tí ọjọ́ ò bá black tán pátápátá, èmi ò kí ń mu black label.
Black label dẹ̀ dá o, tẹ́ bá fi àsun aláta yẹ́rìyẹ́rì tẹ́ fi tì lẹ́gbẹ̀ẹ́.
Ah, àìsùn lásùn yín máa ń sùn o. Yeah, àìsùn ni. Mi ò kí ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́yìn ṣe rò ní o, kò sí problem. Tẹ́ ẹ bá tún wá rí bíi Jack Daniel, ẹ bá rí yẹn nǹkan tí mo tẹ̀ yẹn sí yín wájú.
Jack Daniels.
Jack Daniel.
Ẹkùn ni wọ́n bọ̀ yìí. Nígbà tí bá mu Jack Daniels, ọmọ tí mo fẹ́ Jack dà níbí.
Níbo?
Wọ́n ló gbogbo ẹ̀ ló gbẹ yìí. Ó dry.
Ọmọ tẹ́ dárúkọ yẹn ló sọ jù. Bẹ́ẹ̀ ni, ọmọ tẹ́ dárúkọ yẹn ló sọ jù níbi tẹ́ wà.
Níbí báyìí. Ah, ó gbogbo ẹ̀kọ́ ló dry yìí, àfi bíi Sunday náà wẹ̀.
Ọ̀nkú Sunday náà àwẹ̀ kí ni ẹ ti yá yín jù ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ṣé tẹ́ bá máa díjú yín, tẹ́ bá fi máa yà, àwọn ọmọ máa gbórí wọlé bí òjòjú ni. Ọlọ́run tó wá ṣe ẹ̀yin tó jẹ́ni tó mórí kí obì.
Kí lórí kí obìnrin?
Owó ni. Bẹ́ẹ̀ mo sọ fún yín, owó yìí ni. Ajé ògúngún ló sọ.
Ó gẹ̀ẹ́tẹ̀, òótọ́ dẹ̀ ni I am blessed. Owó wà.
Ó ti tán, ó ti tán.
Àwọn wò lélẹ̀?
Kí mo sọ, àti ìkófálẹ̀ bá ti sọ, àwọn náà wọlé dé. Ẹ má bẹ́jú, ẹ má ti bẹ́jú. Bẹ́ẹ̀ ẹ tí ì rí kankan. Ṣé láwọn tẹ rí àwọn kan wà á nájà lè ní àwọn ọmọ tó nà ọmọ pa wọn tó gbórí wọlé.
Oṣù Ó mà ṣe báyìí.
Dáadáa. Ìyẹn kéré, ẹ jẹ́ káwọn ọmọ gidi dé ìgbàlẹ̀ tó mọ̀ pé ibi tẹ wá ọmọ á sùn yìí bọ̀.
Fún mi lọ́tí kí n máa bá a lọ díẹ̀díẹ̀.
Keep your advice, Olúwa ló ní mí. Jọ, ṣé ọgbọ́n tó fẹ́ fún mi ṣé tó ìtí mo fi jọba lórí ìlú ni? Ìwọ fẹ́ kó èmi lọ́gbọ́n bí n ṣe máa mú ẹni tó ń blackmail mi. Ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ lásán lásán. I don't want it. Fi tiẹ̀ ṣe tiẹ̀.
Yeah, sure.
Ẹ kú jókòó. Ṣé ẹ̀yin náà ti wá rí báyìí pé apẹ́kó tó jẹun kì í jẹ́ bàjẹ́?
Bẹ́ẹ̀ni.
Ẹja ńlá lẹ gbé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ni mí nìkan?
No, ó ń try láti sọ pé o fine.
Ẹ fine gan, Olúwa ló ṣe. Ẹ rà mà.
Ṣe mí lóore. Ṣorí gbogbo nǹkan tó wà lọ́kàn mi báyìí bó ṣe máa ṣe mí lóore ni.
Nǹkan kékeré nìyẹn. No, seriously. Ìgbà fún múrí, òun ni ìgbà fún gbàdá. Tó bá fẹ́ jẹ bread, o ní láti wá iṣu tó máa fi exchange pẹ̀lú ẹ̀. Like owó lọ́wọ́ èrè ńlẹ̀.
Ah! Ìyẹn ò kí ń ṣe problem. Yes. Ṣorí èmi mo rí kí obìnrin, mo mọ̀ pé owó lobìnrin fẹ́. Problem tí mo ní ni wípé o ní láti ṣeré fún mi gan. Ṣeré fún mi kò bà mí jẹ́. Ṣorí tó bá bà mí jẹ́, gbogbo owó tó wà lápò mi, wọn ò mórí mi kọ ju kọ́ máa sọ pé ná mi, ná mi, ná mi lọ.
Oh my God. Okay, fine. That's not a big deal. Yeah, Abuki mi ti ready láti máa rọpa. Ìwọ kò sọ fún wọn pé kán dòrò fún mi ní music. Kémi dòrò dance. Then ká wá dòrò lọ play game wa.
Oh my God, ṣé kò máa fún mi ní doro authentically?
Yeah.
Oh, that's my God, come on. Yeah, jẹ́ ká sáré jẹ́ lè tán, ká wá lọ wà on the doro level.
Okay.
Ah, ah. Ṣe mí lóore.
Ṣe mí lóore. Ṣe mí lóore. Lọ́la. Ṣe mí lóore.
Kí ló dé tó wá jókòó síbí báyìí?
Mi ò rórun sùn, orí ń fọ́ mi, oorun ọkùnrin.
Mo lóògùn tí mo lè fún ẹnu yàrá níṣu. Wàá lò wá dẹ̀ sùn. Wàá dẹ̀ tún tají, we can continue. You know.
Okay.
Ṣé o lórí?
Excuse me.
Bless you.
Thank you.
Oya. Oya, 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 oya. Àsìkò tí ń lọ, tètè ṣe ìwúre tó fẹ́ ṣe. Kí ni máa gbé
Kábíyèsí, ẹ jẹ́ má yẹ ká tanra wa. Ṣẹ́rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mi mọ̀ pé ẹbọ fèkì lẹ̀ ń gbé lọ ni mo lè máa wúre o. Ṣẹ́rí nísìn tí mo ti mọ̀ pé owó lẹ gbé sínú gbá tẹ́ ẹ fi aṣọ funfun tẹ́ fi borí ẹ̀, ẹ wá ní kémi máa wúre rọ. Èmi ò lè wúre mọ́ o, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi ò wúre rọ mọ́.
Èmi.
Alákìísà tó ń jó lóru, ilẹ̀ tí ń mọ́ bọ̀ o.
Èmi. Mímí.
Ojú ṣetán tó máa kojú, tẹ́wà ojú máa bàjẹ́ o.
Àyùn lọ, àyùn bọ̀ lọ́wọ́ yẹn nù.
Welcome, baby.
Yeah, báwo ni?
Hi.
Yeah. No, fẹlẹ́ lẹ̀. Fẹlẹ́ lẹ̀.
Oh.
Yeah. Báwo ni?
I'm okay. But látànà tó ti jáde kúrò nílé, wọ́n wá Fèmí nìkan sílé. That's not too good.
Okay, má bínú. Mo sáré lọ ṣe business kékeré kan ni. Yeah, but mo ti dé sìn. Jẹ́ ká change ká wọ gbòòrò. So, ìwà máa gbàgbẹ́ lọ́ntẹ̀, right? Ah. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kò sí nǹkan kan, ó kàn yà mí lẹ́nu pé mo lè ti sáré sú ẹ bẹ́yẹn.
Ah. Sú mi kẹ̀. Ó sú mi. But mi wò pé kò sí agreement kankan láàrin wa wípé bóyá.
Wípé kí ni? Èyítáyọ̀. Sí.
No, feel it.
Oh. Èyítáyọ̀, at least Rome was not built in a day. And sincerely, like seriously, I'm in love with you. And I really want to be with you. Kò dẹ̀ kí n ṣe pé oní girlfriend kan náà tẹ́lẹ̀ tá a bá máa sọ pé.
You wanna be with me? You're in love with me? Wow. Èmi fúnra mi fẹ́ wà forward. But okay. Inú mi dùn láti gbọ́ yẹn. But mo insist jẹ́ ká ṣe ṣeré wọ̀ gbòòrò náà. Àdẹ́pàdà wálé wá continue fàájì yìí lọ.
Kí la fẹ́ lọ ṣe ń bẹ̀?
Wọ́n jayé jayé lè ní.
Wo, má jẹ́ kí ọ̀rọ̀ àwọn àgbà ṣe mọ́ wa lára. Ṣé o mọ̀ pé wọ́n ní ìyàwó tí a bá fi ijó fẹ́, ìran náà ló máa wò lọ. Anything tá a bá ní, jẹ́ ká ra wá sínú ilé wa. Ká dẹ̀ enjoy life ara wa. Yeah, it's better that way.
Ọ̀gá o. It's okay. Jẹ́ kí mi wọlé kí n change bẹ́ẹ̀.
Love, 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 love. At last, ó gbójú wa. If you love me, I love you. No circumstances can change my opinion. Ikú ní gbaṣọ ewúrẹ́, èkùrọ́ lálábàákú.
Bọ́sọ̀rí ká má parọ́. Ó ti ń jẹ́ kí n máa gbádùn ìgbésí ayé tí mò ń gbá nísìnyí. Ọlọ́run. Mo appreciate ẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Ó ṣe.
You're welcome.
Ó ṣe gan ya.
Kò tọ́pẹ́. But darling, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ.
Kí ni?
Yeah. Mo wò pé kó gba house help fún mi, then driver.
Driver.
Yeah.
Sórí ti house up yẹn, ó pass. Àwọn driver, ó fail. Any other request?
Kí ló dé?
Ah, kí ni mo fẹ́ fi driver ṣe?
Okay. Nítorí pé èèyàn ò lè nígi nígbó kó má mọ èso ẹ̀. Okay, ìwọ lélẹ̀ o láì kó máa mọtí. Ṣé tó bá wá mọtí yóò tán, ṣó yẹ kó máa drive? Ọ̀rọ̀ á wá dàbí ikú dá ẹ sí tó ń dijú fotí sí. Èṣù tí kò fi ní dá sí mọ́kọ́ nìyẹn. So please.
Sórí, àwọn businesses kan wà tèmi máa ń ṣe tó jẹ́ pé ẹnì kankan ò gbọ́dọ̀ bá mi débẹ̀. Èmi nìkan ni mo gbọ́dọ̀ débẹ̀. So tí bá ti ní driver, ó dangerous. Okay?
Ṣó wá rí iṣẹ́ téèyàn bá ń ṣe tẹ́nìkejì ò gbọ́dọ̀ mọ̀ débi tó máa káyàn mọ́ bẹ́ẹ̀, iṣẹ́ burúkú ni o, kò ń ṣiṣẹ́ gidi.
Ìwọ wí. Títí ẹnìyẹn. Èmi ò ṣiṣẹ́ tí ó jẹ́ iṣẹ́ burúkú. Okay? But all the same. Wo àwa méjèèjì, ẹ jẹ́ ká wọ ẹni tẹ́nu ẹ̀ máa kọ́kọ́ yá tó máa pèrè àwọn láàárọ̀ oko náà àwa méjèèjì, right?
Kí ni mí nìyẹn?
Ìtumọ̀ ẹ̀ ni pé tó bá jẹ́wọ́ ló kọ́kọ́ rí wọn, gbà wọ́n. Tó bá dẹ̀ jẹ́ mi ni, kò sí wàhálà.
Anyway, mo tẹ̀ ní problem, máa paste notice síta so they can just come in anytime.
Yeah.
Thank you.
Ǹjẹ́ wọn ìjọba?
Thank you.
Wọ́n tún wọ̀ ló já jáde. So you have to finish this food.
I will.
Báwo ló ṣe jẹ́?
Kí ni sà?
Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí lọ̀rọ̀ iléeṣẹ́ ṣe jẹ́?
Bá ṣe rí nìyẹn sà. Ẹ torí ẹ̀ náà ni mo ṣe ń pariwo látijọ́ yìí pé ká.
Wo má tún lọ síbẹ̀ yẹn mọ́, má yìnbọn sílùú tó ti tú tẹ́lẹ̀, kí lọ́nà àbáyọ báyìí?
Ṣe rí answer sí question tẹ́ béèrè yẹn, kábíyèsí náà ni lọ́wọ́.
Má ṣe àkèrè mi kúkú pètè yẹn, Iyemọja ní ò gbà fún ẹ. Mo kúkú gbìyànjú ajé, àwọn ajúnilọ ní òjò ń rájẹ kójọ. Má ṣe ẹ wo accountant, ẹ ṣètò bẹ́ẹ̀ ṣe máa ta ẹ company kẹ́ ẹ fún àwọn tí mo jẹ́ ń gbèsè lọ́wọ́.
Má má ṣe bẹ́ẹ̀, gbogbo nǹkan máa níyànjú láìpẹ́, ṣó ti yẹ ẹ, má tàn kankan.
Olórí.
Kábíyèsí, ẹ take it easy. Ṣé máa wá torí ká má jà kígi kọ́ni láṣọ ká má lè yọ ni? Kò sígbà tá à ní take action. Yes.
Lẹ́dùnmarè. Oh, it's okay. It's okay.
Iyì.
Hmm?
Mr. Felix Driver ni wọ́n.
Ara ni.
Then Mr. John, cook làwọn. Mo ti bá àwọn méjèèjì sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti agree láti bá wa ṣiṣẹ́.
That's okay. Ìgbà tó ti bá wọn sọ̀rọ̀, kò sí issues. Ẹ wo, èmi ò ní wàhálà kankan ṣe get. Ṣé mi lórí lẹ́wọ̀n máa bá ṣiṣẹ́? Gbogbo nǹkan tó bá ti sọ fún yín pátápátá ní kẹ́ máa ṣe. Ok? Ẹ má jẹ́ ká jà. Tẹ́ bá ti gbọ́rọ̀ sí lẹ́nu nìkan ló lè dìjà.
Kò sí wàhálà.
Ṣé gbọ́? Ṣẹ́yìn máa ń mu omi, ẹ̀yin tẹ̀ ń wa mọ́tò.
Bí wèrè sẹ́ni tí máa kí ẹnu bọ odò èrè lúbà yín fàgbẹ́ ni. Nígbà tó lúwẹ̀ òsì wáyé ní ìrìn ẹbí pẹ́pẹ́yẹ tó jẹ́ pé wọ́n mọ̀ jòkúta wọn ò ní mú mi ni mò ń mú mi bí wèrè.
Look, Mr. Man, mi kì í ṣaláwàdà. Irú omi yẹn kọ́ ni mò ń sọ. Mo mí pé ṣe máa ń mu ọtí.
Èèwọ̀ èèwọ̀, ègún dáìvà kan gbọ́dọ̀ sí wa wù, àjọ ò gbọ́dọ̀ jóbi. Ọlọ́run ní jẹ́ ìyẹn ṣe yìí ìyẹn mọtí.
Ẹ kì í mu ọtí. Ẹ máa ní problem pẹ̀lú mi then. Oh yes. Nítorí pé jayéjayé lèmi. Ẹni tí ó bá dẹ̀ já ò lè bá mi ṣe. Àbí kò yé yín, òpèlè ẹjẹ́ yẹn.
Ẹ ń gbà àwa méjèèjì bá wa mú nǹkan yó, ẹbí ẹnìkan ni ó sì gbé ẹnìkan wálé. Ẹ má jẹ́ kémi ó ṣe yín o, tẹ́yìn bá ti ń ṣe ti ayé òun kémi ọmọ gbé yín wálé.
Ẹ̀yin kọ́ Àjàdí Láníwú, broda Ọ̀sìnlá, ẹ̀yin là ń bá wí.
Nígbà mo gbọ́ lánìí òun ni tètè mọ̀ pé mi lè ń ta sí. Nígbà mo wá gbọ́ ọ̀sìn là láàyè là ìlàkà ni mo wá wò pé ìwé ń jòwé mi bọ̀. Ṣe rí irọ́ lálàáfíà o, torí bí wọn bá wí yóò kú, bí wọn bá sì wí náà ọ̀run ní ń lọ. Ṣe rí ní tèmi ní tèmi, èmi á máa mú mi tó ti yé yín. Àgàgà tí má ríbi tí páìpù bá ti bẹ́, páìpù tí tó jẹ́ pé ọtí ní ọ̀rọ̀ sínú ẹ̀, mo mọ́ sẹ́nu rí báyìí ni gbogbo tí máa ń jáde mẹ́ báyìí, kò bá jẹ́ nẹ́sí o, kò bá jẹ́ star o, kò bá jẹ́ bírí o, kò bá jẹ́ gbogbo.
Ẹ̀yin máa ń ṣe bẹ́ẹ̀ dáadáa.
Láàrin mi àti yín, tí ayé bá wà láti mú náà, èmi àmọ́ Musa Morris.
Irú tèmi lẹ jẹ́. Èmi àti bàbá yìí máa jẹ́ ọ. Ọlọ́run, èmi àti ẹ̀ máa jẹ́ ọ.
Ẹja swap. Swap.
Anyway, bí gbogbo ẹ lọ, Ṣemilóye, mo ti wà okay pẹ̀lú yẹn. Ẹ kò má kọjá àyè yín, ṣe get.
Wọ́n ti ẹ̀ wá òkè ìgbà tó ti rí àwọn fámìlì ẹ̀, ọmọ tí gbàgbé ìṣẹ̀. Ẹ wo Mr. Man, ọtí ńlá àbí kí ló pè yín? Wọn ò kí mú ọtí nílé tèmi o.
Ṣemilóore, decision tèmi ló máa jẹ́ final. Jẹ́ kó mutí. Mutí.
Irọ́ mo mọ màmúdàmú náà wọ̀n fẹ́.
Mo lè mutí. Gbà gbà.
Irọ́ ẹ má jẹ́ mu.
Mo ní gbà. Sọtán.
Ojú màdàmú tí mi fẹ́ mú lójú wọn.
Sọtán.
Mr. John.
Ẹ̀yin lẹ mọ̀.
Mr. John. Ẹ fẹ́ mọtí.
Ẹ mọ̀ ni wèrè ni.
Wọ́n ti fún mi.
Báwo kì í jà yẹn? Kò
O ò ní gba fóònù ilé.
Mi ò ní gbà. Wà á tẹ o. Wà á tẹ́ bí mo ṣe ń sọ fún ẹ yẹn o.
Wo mi ò lè tẹ láéláé. Ṣé ojú tèmi àti ẹfi gbàgògì là ń bá sọ̀kalẹ̀ yìí ni? Ó fún mi mẹ́ẹ̀kọ́ owó tán, ó wá sọ mí di aṣọ àpàtì, ó bẹ̀rẹ̀ sí ní kóbìnrin kiri. Ṣe bó ní ọjọ́ tèmi lò ní abúlé tèmi dire, ìjà gbọ̀ngàn bí òrò ló ṣe wá fagídí gba bíbà fún mi. Ó tún ṣe tán, oní àbá mi ṣe físà kí n máa bá ti tèmi lọ lóyìnbó. Oníṣẹ́ lárí àràbọ̀ ọjà. Wo èmi ọ̀gá mi ìdẹ̀ ní gbà fún ẹ máa fọ́ ọgbẹ́ lójúpọ̀ lẹ́nìí ni.
Kí ló tó ń ṣe báyìí náà? Ta ló sọ pé ó gọ̀? Ó gọ̀ náà.
Ṣùgbọ́n a lè fagídí jáda lórí ikọ̀. Ìkánjú ò ṣe jẹja tó bá légungun. Ó mú láti fún mi time. Ìgbà díẹ̀ ló kù, visa máa jáde, ìwọ náà dẹ́n tó fò lókè, come on.
Mi ò ní gbà sẹ́, mi ì ní gbà rárá, máa fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀ lẹ́nu, mi ì gbà ó.
Ṣé ti rí nsìn? Ṣé ti rí pé olójú kan yín kò kì í yin Ọlọ́run? Jọ́ torí Ọlọ́run, kí ló tún fẹ́? Ìgbádùn wo ló tún fẹ́ tó ò rí nínú ibi tó wà yìí? Òun wo movies tó ń wẹ̀, ó ń jẹ nǹkan tó ń wẹ̀, wà nú èsì. Ẹ ṣé ó dìgbà tí ojú kan tó ní tó bá fọ́ tí méjì kúkú fọ́ dànù àbí? Ẹ kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ náà?
Ṣé ní ọ̀sán rẹ̀ sí mo wà bí? Ó ti kékeré sọ mí jẹ́ ẹlẹ́yà ọ̀sán gangan káwọn èèyàn má bàa mọ̀ pé mi ò tí kù. Ìwọ wá bẹ̀rẹ̀ sí ní gbóbìnrin kiri, bó ṣe ń gbé dúdú lòún gbé pupa. Wọ́n mi ní gbà fún eré yà máa fọ́jú gbogbo ẹ̀pọ̀ ni, mi ò ní gbà.
Ó jẹ́ má kó bára ẹ̀. Kó má kó bára ẹ̀.
Wọ́n ní fóònù yẹn, wọ́n ní fóònù yẹn, mi ní gbà.
Kó ẹ lọ́jà
Fún mi ní fóònù yẹn, fún mi ní fóònù.
Máa nú ẹ̀ kan.
Fún mi ní wàhálà.
Máa nú ẹ̀ kan.
Òní náà mi.
Ọwọ́
Òní náà mi.
Ẹ káàbọ̀. Ẹ rà. Ẹ ọ̀gá. Ṣé ò sí kí ló ṣe yín tójú yín kọ́rẹ́ lọ́wọ́ ẹ̀?
Wọ́n á bọ́lá ǹtẹ̀. Àwọn oníbàárà yẹn wọ́n máa ń ṣe bí wèrè ńgbà mi. Wọ́n kì í fẹ́ sanwó nǹkan tèmi náà fi ṣe wèrè fún wọn nìyẹn. Àbí kò yí ẹ?
Bí wọ́n ṣe máa ṣe nù. Ojúbọ̀rọ̀ òsì ṣe gbọ́ ọmọ lọ́wọ́ èkó ọ̀. Sẹ́ẹ̀rì wèrè ló dùn wo wèrè o. Wo dá bẹ́ẹ̀ ṣe bá wọn po wèrè òun. Sẹ́ẹ̀rì bẹ́ẹ̀ ṣe wá wà yìí. Ẹ jẹ́ kí wọ́n á gbé yín lọ. Kí n gbé yín yàbàrà kẹ́ ẹ fa mi bí ìgò márùn-ún ara. Torí ṣe mọ̀ pé kẹ́ ẹ lè gbogbo sẹ́ẹ̀sì tó wà lójú yín kẹ́ ẹ lè disuppress ẹ̀.
Felix, ìyàwó mi ti ní kí n má máa mu tí ń bà mọ́. Tí bá ti máa mọ tí kì í lọ mú lé. Ẹ so.
Ọ̀gá, ọ̀rọ̀bìnrin lẹ̀ ń kàkún. Ó ní kẹ́ ẹ má mọ̀ mú kíni. Ṣé ẹ rí téèyàn ò bá fàgọ̀ ara kò dáa rárá. Ṣé ẹ rí wọn bá àgọ́ márùn-ún tẹ́ sì fi ara hàn, èyí wọn bá ọmọlúwàbí jẹ́. Ṣé ẹ rí tẹ́ bá gbójú eléyìí wọlé lọ bá bébí yín náà kò ní kó yín jẹ. Ṣùgbọ́n tẹ́ bá ti fi nǹkan sójú, ojú ó ṣe rẹpẹtẹ ni.
Ó dàbí pé o tún rí yẹn sọ.
Gbogbo wà clean and clear.
Bọ̀ má jẹ́ kí n mu márùn-ún, màá mu bíi mẹ́rin péré.
Ó bẹ́ẹ̀ sà, ẹyọ kan yòókù èmi náà.
Èmi yà bẹ̀.
Ètò rárá.
But then ju igi ẹnu ẹ̀ yìí nù. Júnù náà mo ti sọ fún ẹ pé tó bá ń wa ẹ̀mí máa ṣe bí ẹni tó rí ẹ pé.
Sorry sir.
Júnù jàre. A máa ṣe bí gọ̀ǹgọ̀ sùn.
Ọ̀gá, sẹ́ẹ̀rì ọ̀rọ̀ àwọn obìnrin ọ̀rọ̀ wọn náà mọ̀ gba kéèyàn mọ̀ járe èèyàn. Sẹ́ẹ̀rì tẹ́ ẹ̀ bá fi nǹkan sára báwọn kò ní í dáa rárá. Ìdí nu tí mo ṣe ní kẹ́ ẹ fi nǹkan sójú.
Máa gbé mi lọ bẹ̀. Ẹ ń lu mẹ́rin.
Ó dáa báwọn. Ó dáa báwọn.
Darling. Darling.
Ah,
Are you okay?
Yeah, okay, mo ń kọ́.
Oh, okay.
Mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ ẹ̀ ni.
Kí ni ẹ̀?
Dúró ná, irú iṣẹ́ wo gan-an ló ń ṣe?
Ṣé ohun ṣé mo wà ní mo iṣẹ́ tí mò ń ṣe ni? Ẹ̀ torí mo ti mu tí àbí? Mo mọ tí bọ̀ sílẹ̀ mi ò mọ tí yó. I know. I'm into buying and selling now. I'm into buying and selling.
Buying and selling. What are the things you're selling and what are you buying?
Sweetie.
Yes, darling.
Let's leave that for another time and another day. All the time.
Anyway, èmi kàn wò pé at least táwọn family mi bá pè mí, tán bá béèrè lọ́wọ́ mi pé iṣẹ́ wo tiẹ̀ ní fiancé ń ṣe, at least I should be able to explain. Nothing more.
Ọ̀gá John, ẹ good morning jàre.
Ṣé màá ní good morning kọ́? Ṣé màá ní good morning kọ́? Ṣé màá ní good morning kọ́? Ṣé màá lè dá ìwú lánàá tẹ́jọ́ kọ́kọ́ yó kọ́ máa pẹ́ bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀ lè máa forí rìn wálé.
Ó tọ́ ni o, sẹ́rí ààyè ayé o, ayé o, ọ̀gá mọ̀ yóò gan lánàá ni wọ́n yóò ní kánrin kése àfi bí mi ti ẹ̀ mọ nǹkan tí wọ́n rò tí wọ́n fi mu tí yóò tó bá hàn.
Tí wọ́n mọ tí wọ́n fi mu tíjọba ẹjọ́ yín ni, ṣé kò sí ẹjọ́ yín ni?
Lọ́nà wo?
Ẹjọ́ náà ẹ̀yin lẹ wà tí ò da. Sẹ́fẹ́ sọ pé ẹ mọ̀ kí màdàmú ọ̀fẹ́ kọ́ ga ọmọ tí yóò nílé ni.
Èmi mo dá iléeṣẹ́ ọtílẹ̀ tí mò ń bù sí ọ lẹ́nu tí wọ́n mú gọ́gọ́gọ́.
Ẹ mọ̀ jàgbá lọ́wọ́ wọn.
Ẹ bẹ́ẹ̀ fi mí lẹ́jọ́.
Ìtẹ́yìn náà jẹ ní òjẹ gbádùn nígbà tó ẹgbẹ́ tọ́ka bá ti gbé méjì, tó bá ti sígò rè, tó bá ti sígò ọtí méjì.
Dẹ́yìn náà mú ni ò jẹ́ kẹ́ gbádùn tẹ sórí ipá bí fùrọ̀ ayá kẹ́.
Láyé yẹn ẹ má sọ pé mo gbọdọ̀ tó bá wọn.
Gbẹnu sísọ́njọ́ ọ̀rọ̀ yín ti yé mi. Bóyá tó bá jẹ́ pé ẹ̀yin lẹ tẹ̀lé wọn jáde, bóyá ẹ̀ní ti pa wọ́n sọ̀hún. Èmi tí mo tẹ̀lé wọn jáde tí mo sọ fún yín pé yín lè mú.
Good morning, sir.
Wo, ṣé o bá mi rí fóònù kékeré kan nínú mọ́tò lánàá?
Fóònù kékeré, fóònù kékeré, fóònù kékeré.
Come on, shut up! Fóònù kékeré wọ́n ṣe wá di nǹkan tó máa fi kọrin, o gbọ́ rí àbí?
Mo tiẹ̀ gbọ́, mo tiẹ̀ wá sí àárí fóònù kan, ṣùgbọ́n kì í ṣe fóònù kékeré ni mo rí, fóònù ńláńlá ni mo rí nínú ọkọ̀ lánàá.
Then you go get it.
Thank you, thank you, sir. Thank you, sir.
Ah, tó máa ṣe bí idiot.
Ẹ sà, ẹ ṣe rí, ẹ mọ̀ tí ẹ dá ló ń jàre. Ṣe bí ọlá pé ẹ sọ lè bo fún ni tẹ́ ẹ sọ pé ọba yín ní fóònù kékeré wáyé pé ẹ lọ sọ pé small phone ni.
Mr. John.
Yes, sir.
Mr. John.
Yes, sir.
You're a foolish man.
Confirm.
When I'm talking, you don't talk.
Yes, sir.
Idiot.
Kí ló mọ̀ ń gbà sára rí ọmọ rẹ̀ àmì foolish man.
Wàláì tó bá ń wo olórí burúkú of the highest order, bọ́bọ́ ilé ẹ̀kọ́ mú ṣá. Ó ti delete my contact mi. Ta ni lè? Hello? Ta ló ń sọ? Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, gbogbo contact mi ti wipe off ni. Ẹ mo wà nílé. Rárá o, Sam Fadia ni mo wà. Ẹ okay, all right. Mi rò pé mo mẹ́ni yìí o, àbí?
Ó jẹ́ má jẹ́ kí wọ́n tẹ̀ ń tìkùtì, wọ́n á tẹ́.
Èmi á tẹ́, kò dẹ̀ ní dáa fún ẹ fún ọ̀rọ̀ tó sọ yẹn. Gbẹ́dẹ̀ sáà bastard. Listen, sori tá a bá ṣetán àti ipò òkìkí òkun la máa bẹ̀rẹ̀ ẹkún àsuntọ̀nà. Kọ́ bá àtúnyà mi ò ní fún ẹ mọ́. Lọ ṣe nǹkan tó bá yẹ kó ṣe. To hell with you. God bless us, my friend.
Wo ọ̀gbẹ́ni ọdẹ, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Sórí bí mo ṣe wà yìí, adẹ́tẹ̀lé mi o, mi ò lè fún wàrà, ṣùgbọ́n mo lè dànù. Má jẹ́ kó yẹ. Hello. Hello.
Hello.
Ẹ ra sá.
Yeah.
Ohun yín lò òkè jù ni mo ṣe ní.
Wo gbàgbé yẹn, credit mo rán ẹ lálẹ́ àná fọ́.
Credit.
Yeah.
Èmi ti lòdù ẹ.
Ó ṣe kí ni?
Mo rò pé ní pé kí n.
Tí bá tó etí ẹ.
Mo rò pé ní pé kí n rà kí n gbé.
O mad ni.
Sorry, sir.
Tí mo máa ní kò lóò kẹ́rì, máa ní kò lóò kẹ́rì 3,000 naira.
Sorry, sir.
Ṣáà fún mi fóònù ẹ, ọ̀rọ̀ ẹ̀ ń ṣèṣe, fún mi fóònù ẹ.
Mi ò ní fóònù nílá o, fóònù kékeré.
Give me your phone now. Ah!
Sorry, sir.
John! Nọ́mbà kábíyèsí rè, báwo ló ṣe dórí fóònù ẹ̀?
Kábíyèsí ìlú wa, mi ò mọ̀ pé yìí ní sẹ́rí ẹ mọ̀ gbọ́ sẹ́rí bàbá bàá mi àwọn gangan ní ẹ̀ ṣe ẹrú fún bàbá bàbá tí ó wà bẹ́ẹ̀ nísìn tó ti yẹ yín nísìn. Nígbà tí wọ́n á ṣe ẹrú fún bàbá bàbá tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nísìn ni àtìgbà ní àti mọ́ ní nọ́mbà àwọn lọ́balọ́ba tó bá jẹ lórí tó bá wà lórí àpèrè, àti pé yàtọ̀ sí yìí gan ọba tó wà bẹ́ẹ̀ nísìn. Two things together, my face and my phone.
Bá tiẹ̀ fẹ́ ro gbogbo ẹ̀pọ̀ náà gan. Mo ti bẹ́ jẹ́ rárá mi ní ìsìláyé ìgbà tí mo ti fẹ́ gbá bọ́ọ̀lù St. Michael. Ẹ̀jẹ̀ mi ò dà, ẹ̀jẹ̀ mi ò dà, ẹ̀jẹ̀ mi ò dà, iná ẹ̀kọ́ mo ṣe ní fún inú lẹ́yìn lóko. Ẹ̀jẹ̀ mi ò dà o, ẹ̀jẹ̀ mi ò dà o, tẹ́ bá gbọ́ kẹ́ ẹ mọ̀ gbọ́ o. Ẹ mọ̀ sọ fóònù mi lórí pé ẹ̀yà fóònù lọ́wọ́ mi, ẹ fẹ́ fi fóònù pè ó ní bẹ́ẹ̀ sọ fún mi lórí mo ní kí àwọn ọba rí àbí mo bá rí ni. Ní ìsìn kò sí àti mo fẹ́ pè àti ẹ fẹ́ pè ní ìsìn ọ̀tọ̀. No problem. Ìní sà.
Tẹ́yìn bá tó ìyá kọ̀ tó bá kọ̀, ṣé ìṣe àjẹkún ìyá ló máa jẹ báyìí?
Irọ́ ni kábíyèsí, sùúrù òun mo fẹ́ kó gbọ́dọ̀ pọ̀jù fún baálé ilé, bí bẹ́ẹ̀ kọ́ a máa gbàṣẹ lọ́wọ́ ìyàwó ẹ̀kọ́ tó lọ gbọ̀nsẹ̀, a kì í lọ́ba ká tó ṣojo.
Bẹ́ẹ̀ni, Ṣàngó ní pa ni, ṣùgbọ́n.
Ta ló ń bá sọ̀rọ̀ lórí fóònù tí fóònù ẹ̀ sọ bízì?
Àwọn fámìlì mi mo bá sọ̀rọ̀.
Àwọn fámìlì ẹ̀ ló ń bá sọ̀rọ̀. Ọmọbìnrin, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Wo babaláwo tó bá pètè àti dalẹ̀ ló máa ń dáṣà ojú ara lòun á sì sí ẹ̀yìn dẹ̀ lóbìnrin á fi lélẹ̀. Ṣọmọ tí mo ẹ̀ ṣá? Ṣọmọ?
Mo fi mí sílẹ̀ àbí kí ló dé? Eré kí la jáńbẹ́kù ṣe gan-an sọ fún mi.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀? Bá mú fóònù. Ẹ̀gbọ́n ẹ̀ tó ń pè yẹn mo fẹ́ mọ̀. Ẹ̀gbọ́n ẹ̀ wo ló pè ẹ́ tèmi ò ní nọ́mbà ẹ̀gbọ́n ẹ̀ lórí fóònù mi?
Ẹ̀gbọ́n mi ló pè mí.
Ẹ̀gbọ́n ẹ̀ ló pè ẹ́?
Ẹ̀gbọ́n mi.
Ìwọ ọmọbìnrin yìí, má gbàbọ̀dé fún mi o. Má gbàbọ̀dé fún mi, tó bá tíra ẹ̀ má jẹ́ kó yé ẹ wípé ọmọdé tó jogún ìlú tó ń jó tó ń yọ̀ ni. Ẹ sọ fún kó má yọ̀ láyọ̀ jù nítorí pé kò tí ì mọ̀ bóyá àìmọ̀lúlù yẹn gan ló pa bàbá òun. Wo ládùúgbò gbogbo ẹni tí mo ṣe fún ẹ, ládùúgbò gbogbo ẹni tí mo ṣe fún ẹ, nǹkan tó fẹ́ fi sọ fún mi rèé. Wàá tẹ́ tó bá tíra ẹ̀, wàá tẹ́ láyé wàá gbọ́ lọ́run.
Kò sí nǹkan tó máa ṣe fún mi, kò sí nǹkan tó máa ṣe fún mi. Agbádá tó ń dámọ̀ràn àti kákòkò ni ó ṣetán àti dàkísà. Ṣé o ní gbogbo nǹkan tó rò kó bò máa jẹ́ kó mọ̀ wípé kò bò láti ìsìn lọ́dẹ ni mò ń lọ, mò ń lọ pariwo fáwọn èèyàn. Mo ń lọ, mo ń lọ, máa pariwo bíbí lọ.
Sir, gbogbo surveillance nínú ilé yìí ni sir tán lè fi máa detect wa. And with this system, kò sí nǹkan kan tán fi lè monitor wa nínú ilé yìí mọ́, sir.
Good.
But sir, èmi ò bá ní kẹ́ má jẹ́ ká relax lórí ọ̀rọ̀ yìí. Pẹ̀lú situation tẹ́ ní ó ṣẹlẹ̀ láàrin yìí méjèèjì. Then bó ṣe rush out yẹn, I'm sure the guy will be up to no good.
You are right. Because ṣe mọ̀ pé tí o bá jẹ́ pé mi náà smart, nǹkan tá à ń sọ ìkọlà máa sọ. Bó ṣe gba fóònù lọ́wọ́ mi tó dá ìlú nọ́mbà kábíyèsí, ó gbé jáde straight tó máa rí báyìí. Mo dẹ̀ change, but I'm smarter.
Devil. Farabalẹ̀, farabalẹ̀, kò ń ṣàsìkò fàájì lélẹ̀. Yeah, mo need àwọn boys bíi méjì sí mẹ́ta fully armed.
Oga, as it is now, what is the next line of action, sir?
Code 442.
Oh, that's good.
Good.
Sorry. Excuse me, sir. Sorry, sir.
Okay.
Hello? Sir. Okay, sir. Hold on, sir. The call is for you, sir. It's for you.
Hello? Sir. Yes, sir. Yes, sir. I will do that, sir. No, no, no problem, sir. All right, sir. All right, sir.
Oga, ṣé kò sí problem, sir?
Ṣé mọ̀ pé Ìyítáyọ̀ ti mọ̀ pé undercover ni wá?
Ṣé Oga, kí ni next action, sir?
Now, listen. You go. Everybody stay flat. Everybody stay flat.
Hands up, everybody! Ẹ máa wẹ̀ yín o.
Ẹ máa wẹ̀ yẹn kú ṣèbàjẹ́ o.
Drop your gun. Drop it.
Yeah, move. Move!
Ṣé mi lọ́rẹ́? Ó ṣe bí fún mi àbí? Ẹ̀yin Mo pa ẹ̀. Èmi náà mọ̀ pé mo ti lọ sí.
Baálé mi ọmọ ṣeun, ẹ ṣe tó tó yìí tán.
Ọlọ́run.
Ah, baálé mi, ẹ ṣe, mo dúpẹ́, ojú òní tí yìí.
Àmín.
Ah, lórí tó wọ ọmọ iléèwé ìtẹ̀sán iná ni o. Ah, èmi nìkan tán lẹ bá mú wọlé lẹ́sìn sán ká lọ sanwó ọmọ iléèwé.
Àbí.
Nígbà náà.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ tún gbọ́ owó kẹ̀ tí mo ti ń béèrè tipẹ́tipẹ́ kan báyìí. Ẹ mo bá tún rí ìyún náà tọmọ tó kò dé ó lẹ ní kókó fún mi.
Mọ̀ sàn ni.
Èmi nìkan tán, ṣé máa dáa ju, ṣé mo tún dáa ju tẹ̀sẹ̀ lọ
ni? Ẹ tí ìdáwọ́ tó ń dáa jù báyìí lọ. Ẹ dúró, ẹ mọ̀ wípé bí ìlú ọ̀bádùn bí ìgbẹ́ nílùú rí ni. Níwọ̀n ìgbà tọ́lọ́run bá sì ti kí ìlú ọmọ ọdún tápò àwọn olóyè ń wú rẹ̀ báyìí. Ẹ̀yin tá a fẹ́ràn ilé àtọmọ ẹ gbọ́dọ̀ máa rẹ́rìn.
Ẹ̀ẹ́dùn àwọn ọmọ ṣe wo.
Kí mo tí ì ṣe? Kí ló tí ì rí? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ dákun, ọjọ́ kí ló ní ná?
Àlàmísì.
Òní Àlàmísì, Àlàmísì, Jímọ̀, tó bá di Tuesday, sọ fẹ́ gbọ́, mọ́tò rèé òde.
Irọ́ ni o.
Gbàgbé ẹ̀.
Ayọ́kẹ́lẹ́. Ẹ̀yin ni. Bàbá olóyè.
Mọ́tò rèé òde.
Ó ṣe ìtàn. Tí mo gùn kí. Tí màá wá yìí.
Bẹ́ẹ̀ni. Nígbà ló ti ń dùn ẹ̀yin náà máa gbádùn ni. Ọkọ̀ tuntun gan ni, kì í ṣe pé Tòkunbọ̀ tí a rọ bà. Kò sì ní jóná.
Àmín.
Gbogbo ewu tó ti kọjá lọ kọ́lọ̀ mọ́jà irú ẹ̀ mọ̀.
Àmín o.
Bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn o. Oore ni mo ṣe kábíyèsí tó fẹ́ sọ di bímọ mi lọ́wọ́ o. Nígbà tí mo dẹ̀ rí pé àwọn ẹbí olóògbé ń jìyà, mo dẹ̀ lọ bá kábíyèsí pé ẹ jẹ́ ká tọ́jú wọn, ó tán o. Kábíyèsí ṣe ní kí n mórí wá kí n fọrùn lẹ̀ nìyẹn o.
Ẹ o ràn lọ́wọ́ àbí? O bá mi ju òkú sódò. We are into this together. Ìwọ òun ló ju òkú sódò, òun náà ló tàn mí tàn mí títí débi, ó tún wá ń gbowó lọ́wọ́ mi.
Ẹ má rọrùn.
Ó ràn mí lọ́wọ́ bá ń sòkú sómi.
Pictures tí wà lọ́wọ́ yẹn. Ọ̀gbẹ́ni Táyọ̀, olóògbé kú ó tó ìgbà ó báyìí?
Wọ́n máa ti pẹ́ tí kábíyèsí ti dáràn, over 2 years nísìnyí tí wọ́n ti pa.
Ìwọ ló sọ sómi, ìwọ ló pa.
Ok, ẹ check àwọn pictures yìí. Nígbà tí ọjọ́ tí ẹ mutí ní club, ó ní inspector Vista yọ fún olóògbé tí ẹ seize lọ́wọ́ ẹ̀ ní àpò yìí. Àwọn pictures tí a dẹ̀ print out nìyẹn. Pẹ̀lú ìwádìí àti date àríra pictures yẹn, ó jẹ́ kó yé wa wípé recent picture làwọn pictures yẹn. Ṣé ó ya fọ́tò látọ̀run yìí?
Ọ̀gá ọlọ́pàá, ó possible kí ó rú yín lójú lóòótọ́. Ṣẹ́rí the kind of phone tí mò ń lò, ṣẹ́rí pictures ẹ̀ máa ń sharp, then èmi fúnra mi máa ń treat pictures lórí phone yẹn, so nǹkan tó actually ṣẹlẹ̀ nìyẹn. Ẹ má jẹ́ kí anything rú yín lójú. Kábíyèsí ọ̀daràn ni wọ́n sà.
Orí òun fẹ́ fọ́tò lẹ́ẹ̀báníìkì.
Ṣé fún mi, kí ló ṣe ìṣẹ̀lẹ̀ tí òkú ọ̀run tún jíǹde padà láì ṣe Jésù?
Ẹ ṣé sà, ó ṣẹlẹ̀ ní ọjọ́ kan tá a wà lọ́fíìsì. Kí ló ṣe ẹ́? Ìwà àti tàlẹ́ jọ ń jà.
Èmi àti Tátùn Ọbáfẹ́mi àbí kílẹ̀ forúkọ ọ̀gá yín. Kí ni problem máa yẹn náà? Look, I'm tired of him o. I'm tired. Kí ló dé? Ó ti lágídí jù, ó ti láhùn jù. Bó dẹ̀ ṣe wà yẹn, wọ́n máa ṣe jàǹbá kan fún un.
Kí ló tún ṣẹlẹ̀? Ṣé kò fún ẹ lówó yẹn ni?
Kò fún mi. Ẹjọ́ ló dá kalẹ̀, ló ká gidi borí bí fáànù ibo, ló bẹ̀rẹ̀ ní sún ìwé òṣì kan. Wo, mo fẹ́ ka plan fún un.
Ka plan?
Yeah, ó ti sún mi, ó ti sún mi kan ògiri.
Nípa kí nìyẹn?
Ṣùgbọ́n bó lágídí gan, ó dẹ̀ máa ń tètè bínú. Ibi tá a máa gbà wọlé sí lára nìyẹn. Ṣé ìwọ dẹ̀ ló máa ṣiṣẹ́ yẹn? Yeah, wàá lọ mọ̀ọ́mọ̀ rude sí. Ó dá mi lójú pé tó bá ti rude sí, tó bá bínú bí tí kò máa fọwọ́ kàn ẹ́ kọ́, tó bá wù ú, tó bá rọra tiẹ̀ lásán, ìwọ ṣáà ti dákú. Ṣé bí ipò ti kú? Tó bá ṣe bí ipò Ti kú ibẹ̀ ni màá gbà wọlé sí lára. Èmi àti record gbogbo conversation yìí pátápátá. Àwa kìíní kan tó máa dàbí ẹ̀jẹ̀ táwọn onífìmù máa ń lò yẹn, àgbà tó fi mọ́ gbogbo ẹ̀ àwọ̀ problem.
Ṣé o ṣọ́ pé tá a bá ṣe gbogbo nǹkan tó kà sílẹ̀ yìí kò ní sí problem?
Kò ní sí problem kankan, owó ló máa jáde.
O sure?
Owó tó lóun fẹ́ náà yẹn á bẹ̀rẹ̀ sí ní ná ní yàfùyàfù pàápàá. Owó máa jáde bẹ̀ tó ló dá mi lójú pé òun náà ní fẹ́ kórúkọ òun bàjẹ́.
But ẹ̀rù ń bà mí o, ẹ̀rù ń bà mí gan lórí nǹkan tó sọ yìí.
Ẹ̀rù kí ló ń bá ẹ? Fọkàn ẹ balẹ̀. Tó bá lóhun orí òun ò pé òun ò gbọ́ tó máa ń sọ pé givers never lack, givers never lack. Kó má worry, kó má worry, stingy person will go to jail.
Olórí burúkú lẹ́yìn méjèèjì, ẹ̀wọ̀n lẹ́dẹ̀ máa kú sí ìwọ. O tàn mí dé level ni, o gba ọkọ̀ lọ́wọ́ mi, o dẹ̀ tún gbowó lóṣooṣù. Sórí wọ́n tiẹ̀ ṣe o ò kú lákọ̀ọ́kọ́, o kú lẹ́ẹ̀kejì, ẹ̀kẹta òun ló máa kú. Mo àṣọ ẹ̀ nìyẹn. Ẹ ọ̀gá ọlọ́pàá, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé rí ẹyọ kan tẹ̀ ṣe? Ah, no, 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 you have done wonderfully well.
Kábíyèsí, ẹ relax. Ìyítáyọ̀, òun wò wípé ńgbà tí àṣírí ẹ fẹ́ tú, ó tún mọ́ ọmọ lọ́mọ, ó tún tún pa. Ibi tí ojú sí àwọn ọlọ́pàá tún tẹ̀lé àwọn náà rescue ẹ̀. Ẹ má worry.
Ẹ jọ̀ọ́, ìbéèrè kan tí mo fẹ́ béèrè ni pé báwo lẹ ṣe wá mọ̀ nípa ọ̀rọ̀ yìí? Ṣé òun ló wá report mi pé owó tí òun máa ń gbà lọ́wọ́ mi mi ò fún òun mọ́, àbí báwo lẹ ṣe mọ̀? Ẹ jọ̀ọ́.
Ẹ máa mọ bá ṣe máa ń sìn.
Ah, it's okay, olórí. Mo kàn fẹ́ mọ ìgbà tí kábíyèsí ti ń fún ẹni lówó ni.
Á ti tó bí ọdún kan, but mi ò wá specific.
Ok, mo kàn béèrè náà ni. Àwa ti design gbogbo strategy tí a fẹ́ fi wọlé sí lára. Ẹ má worry.
And then madam, ẹ máa need láti cooperate pẹ̀lú wa. Kẹ̀dẹ̀ má fún kábíyèsí lára rárá. Ẹ act as if everything is normal.
Olórí, ìwádìí lè gbé mi wá sí ààfin tàbí ibikíbi. Ẹ jọ̀ọ́, tẹ́ bá rí mi, má ṣe bẹ́ẹ̀ pẹ́ mi.
Ó dáa. Gbogbo nǹkan tí sọ pátápátá ló yé mi. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé gan.
Olórí, ìwọ ni.
Ẹni tọ́lọ́ ló nìyẹn.
Ah! Oh, you are wonderful. Ah, ó máa ṣe ń gan olórí. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, òun ló máa kó mi yọ lọ́wọ́ àwọn olórí burúkú yìí. Ah, ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ṣáà dáríjì mi jọ. Má jẹ́ ń sọ̀rọ̀ tán bí. Mo tó ti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ nìyẹn. Ẹ ṣé gan, ọ̀gá ọlọ́pàá, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ẹ ní bọ́ sínú àjàgà láyé. Ah, ẹranko yìí ti fi ojú mi rí màbo. Èmi náà wá fi ojú ẹ̀ rí màbo. Ṣé ẹ rí gbogbo owó mi pátápátá tó gbà? Ẹ sábà mi gbà padà lọ́wọ́ ẹ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Kábíyèsí, ẹ má forí adé ṣépè.
Ṣòro orí adé tó dẹ̀ fi ń bẹ̀ mí, orí adé ò dẹ̀ ní jẹ́ kó o kíje.
Kábíyèsí, ẹ relax.
Ẹ ṣe jèrè àti wọn náà o.
Ṣẹ́rí tí a bá dé ilé ẹjọ́, ẹ tí ilé ẹjọ́ bá ti clear ẹ̀yin náà, tí ó bá ṣe kẹ́ ẹ tún bẹ́ẹ̀ lè máa fún báwọn máa gbó lọ yín gbogbo àníyànjú.
Èmi tiẹ̀ ti yọ̀ǹda owó fún olóṣì ẹ̀.
Ẹ kí n tó máa kó ìbò wọn ṣáà pray fún ọ ọmọ tí òyìnbó fún kọ́lọ́n jẹ́ kí ó ti gbádùn dó tí ń respond sí treatment ṣá.
Ẹ rí, torí òní báyìí lèyẹn ṣe gbọ́dọ̀ tọ́jú àná ẹ̀, torí pé gbogbo nǹkan tá a bá fàná ṣe, ọ̀rọ̀ tán bó bá dòní. Torí àná tèmi olórí burúkú ṣe fẹ́ máa ṣe báyìí fún mi, ẹ̀yin méjèèjì, Ọlọ́run dẹ̀ ti kó mi yọ. Ọ̀rẹ́ bíbélì ò ṣe fowó rà. I will deal with you, I know that. Ẹ ṣé kan, mo dúpẹ́. Oh, thank you, my love.
Guys.
Sir!
Always proud of you.
Thank you, sir. Always, sir.
Mo ríre, Ọ̀ràngún o, mo ríre o, ẹyẹlé aláràbà kórè wá o. Alára o, alára, mo ríre. Ọbáfẹ́mi. Ọ̀ràngún o, mo ríre o, mo ríre o, ẹyẹlé aláràbà kórè wá o.
Àrùfín àwọ̀ àgbè tí bàbá gbé tí sọmọ ojolú àrùdà wà lùkò tí bàbá lùkò ọmọ ojosùn àdàkàn àdàkàn lẹ́bọ ọlọ́pàá padà tí fi dálèdè ọ̀run kí ní ọ̀jẹ̀bọ̀ dà fẹ́lẹ́bọ àdàkàn àdàkàn ifá jẹ́kẹ́bọ̀ dà fẹ́lẹ́bọ àdàkàn àdàkàn.
Igúnnugún ara lóde ṣàlàgẹ̀rẹ̀jẹ̀ kọ́ wá jẹbọ kẹ́bọ òfin àkàlàmàgbò sálù ọ̀run ṣàlàgẹ̀rẹ̀jẹ̀ kọ́ wá jẹbọ kẹ́bọ dà.
Alára mo ríre. Ètò rẹ̀ rèé o. Ọ̀rọ̀gún o mo ríre. Mo ríre o. Ẹyẹlé aláràbà kórè wá o. Kórè wá. Alára mo ríre. Ire ni mo rí. Ọ̀rọ̀gún o mo ríre o. Mo ríre o. Ẹyẹlé aláràbà kórè wá o.
Alálẹ́kùn lọ jẹ́ orúkọ pẹ́bọ ọ̀sán ní ọ̀sán pẹ̀rẹ̀pẹ̀ orúkọ tí wọ́n ń pè tutù àtẹ́bọ̀ àtètùtù ní mo pè papọ̀ kájábọ̀ òfin kábọ̀ dà kọ́sẹ̀ dóde ọ̀run bísìnkú bá kan gidi gbogbo ayaba ní gbọ́wọ́ jo adébábàdàbọ̀ tí sòdìsẹ́ Olódùmarè ìkọ́ àwísí nílé Ifá àdàbọ̀ ẹjọ̀wọ́ ẹ̀jẹ̀bọ̀ ó dà àdàbọ̀ ròmàwísẹ̀ nílé Ifá àdàbọ̀ ẹjọ́ ẹ̀jẹ̀bọ̀ ó dà àdàbọ̀ níwọ̀n ràn làbí ojúmọ́ rẹ́gbẹ́ mọ́ wálé ayé nílé Ifá àdàbọ̀ ẹjọ́ ẹ̀jẹ̀bọ̀ dà àdàbọ̀.